QH Radio ká lọ win nǹkan kan wálé.
Bẹ́ẹ̀ni.
Ṣé èmi àti yín la ní?
Ara.
Ṣé bí gbogbo ẹbí ni?
Gbogbo ẹbí ni.
Mo rò pé àwọn nǹkan tó fà á tí Lọ́lí Màmá fi máa ń sọ nìyẹn pé à ń ṣe kínní yìí lórúkọ gbogbo QH Radio family members. Tó bí àwọn Yorùbá community ní Ghana bó ṣe ní ká bá wọn kí Lọ́lí Màmá, bẹ́ẹ̀ làwọn náà tó ń kí wọn pé wọ́n tún kó oríire ràn wá.
Adúpẹ́ o.
Torí gbà tí wọ́n kí wọn tán pé Lọ́lí Màmá láti Amẹ́ríkà, tí wọ́n bá sọ bẹ́ẹ̀ yẹn, orúkọ tiwa ò tí ì reflect ní orúkọ wọn. Ibi torúkọ yẹn ti wá kàn wá òun nígbà tí wọ́n sọ pé Matron QH Radio. So bí Lọ́lí Màmá ṣe gba glory tiwọn, wọ́n tó kó glory tiwọn rán rédíò.
Ó wá ran àwa tá a jẹ́ bèjì Ọmọ wọn.
Ó tún ràn máa rò pé yẹn ló fà. Mo rò pé ìyá àwọn ìbejì tí ò ní parọ́ fún ìbejì yẹn máa bí ìbejì yẹn kí máa bí mi nú gan. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Adúpẹ́ o, adúpẹ́ o.
Ẹ jẹ́ kí a sáré.
Àti ẹ̀ka tó lọ pẹ̀lú àti ìdúpẹ́ tán.
Ah, ọyẹ mọ dúpẹ́ lọ.
Sọ fún yín pé ìdúpẹ́ mi lọ́dọ̀ Lọ́lí Màmá.
Ọyẹ mọ dúpẹ́ lọ. Ẹni wà mọ̀ tí ẹni tó bá sì wù yín.
Ní tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹlẹ́ni change mind.
Bẹ́ẹ̀ ni mo tún wá gbapá bí o lórúkọ àwa sàbí méjèèjì, àti wàá dúpẹ́ Lọ́lí Màmá pé wọ́n ṣeun o, wọ́n ṣeun kó ìnáwó sí wa o lágbára ọlọ́ọ̀bá òkè, torí àdìgbà tá ti náwó sí wa, inú wa ń dùn lójoojúmọ́, inú tí wọn náà wà ní bàjẹ́ o.
ló kọ méjì ọ̀rọ̀
Èyí tó kú díẹ̀ káàtó, ibi tí bàtà bá ti ń ta wọ́n lẹ́sẹ̀, torí aláàjì a lè rìn kórí mọ́ mi o.
Rárá,
ibi tí bàtà bá ti ń ta wọ́n lẹ́sẹ̀.
Àwọn nìkan ni wọ́n lè mọ̀ yẹn.
Àwọn nìkan náà mọ̀ pé ibi tó sì kù díẹ̀ fún mi rè ìwọ lọ.
Ìṣòro tí wọ́n lè má jẹ mọ́wó.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, ẹ̀rù Ọlọ́run bà mí, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ̀rù Ọlọ́run bà mí.
Alájà Risikat Vanderpoel.
Ẹ̀rù Ọlọ́run bà mí.
Mo fẹ́ fi a ti sọ̀rọ̀ wọn rí ní àsìkò ìgbà kan fáwọn èèyàn. Nǹkan kan mo tún fi rántí Alájà Risikat Vanderpoel tí wọ́n jẹ́ ìyálòde Ghana.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ pé ìṣòro ẹlòmíì lè má jẹ mọ́wó ni mo fi rántí wọn. Ẹ pé Alájà Risikat Vanderpoel a sọ pé nígbà tá a fẹ́ dá rédíò yìí sílẹ̀, màmá yẹn jẹ́ ẹ̀ńtà lè gbàgbé ẹja kúkú sọ kó yá àwọn èèyàn, ẹ̀ń tó fún wa lówó equipment nìyẹn lọ́dún yẹn lọ́hùn. Ìyálòde Ghana, Alhaja Risikat Vanderpoel.
Àwọn ganan rán matron sí wa báyìí.
Bẹ́ẹ̀ ó wá dàbí ìgbà tó jẹ́ pé àwọn náírà matron sí wa. Matron, ó yá, ẹ lọ́mọ bá mi ṣe ìyá.
Ibi tí mo bá ṣe dé o.
Ibi tí mo bá ṣe, ẹ lọ́mọ bá mi ṣe ìyá fún QH Radio lọ. Ah, ìtẹ̀ tó rán mi létí ọ̀rọ̀ ni Alhaja Risikat Vanderpoel. Wọ́n lè fún yẹn lówó irinṣẹ́, ṣùgbọ́n irinṣẹ́ ò lè mú oríire wá fúnra rẹ̀.
Ìgbọ́n aláàjì ní àní sílé iṣẹ́ wọn ni àá sílé Àá sílé iṣẹ́ yìí o.
Ṣé ẹgbẹ́ yìí lè sọ di party? Ẹ rán mi létí tó bá di tó bá di next week, ó dẹ̀ lè jẹ́ ní ọ̀sẹ̀ yìí.
Alájà ní ti bá wa
Mo fẹ́ káwọn èèyàn rí fídíò ìjọ tí ìyálóde wa bá wa ṣe rédíò yìí. Àwọn èèyàn á fi rí ìyálóde tá à ń sọ, Alhaja Risikat Vanderpoel. Á wà á play fídíò yẹn tí àwọn èèyàn máa rí ọjọ́ tí ìyálóde tí wọ́n bá wa ṣe rédíò yẹn. Wọ́n wá ṣe ń jọ yẹn, wọ́n ní Ọlọ́run ó fi àlùbáríkà sí i. Gbogbo ìgbà yẹn, ẹnìkan kan ò tí ì mọ rédíò yìí nínú Ghana gan débi débi gbogbo àgbáyé.
Àlùbáríkà yẹn làwọn jẹ lónìí báyìí.
Àlùbáríkà yẹn ló fa fìlà tẹ́ ń gẹ̀ yìí. Ẹ wá wo Yorùbá kan tẹ́ ẹ lò, ọ̀rọ̀ náà fẹ́ jọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé Alhaja Risikat Vanderpoel, ìyálóde Ghana, wọ́n ṣàgbàlagbà, bóyá 58 ni wọ́n kú yẹn. Ṣùgbọ́n ipò tí wọ́n wà, ipò ìyá ni nínú Ghana. Ìyálóde, ẹgbẹ́ bá ti jẹ́ ìyálóde ní táwọn sọ nìyẹn. Ipò tó lọ́n fi wọ́n sí, wọ́n jẹ́ ìyálóde lórí àwọn tó tó wọ́n bí lọ́mọ. Ayé gbègbè, tẹ́ bá ṣàkíyèsí ìṣesí wọn, ó máa ń fẹ́ dàbí ti Lọ́lí Màmá. Ẹ rí i pé àwọn náà tó bá ti pé kékeré ṣẹlẹ̀ bí kan gbà, wọ́n ti fowó lẹ̀. Wọ́n pé kékeré ṣẹlẹ̀ kan gbà, Wọ́n dẹ̀ sọ̀rọ̀ púpọ̀ gbà, ẹ wọ́n sọ̀rọ̀ púpọ̀ gbà, wọ́n ti ṣe.
wọ́n sọ̀rọ̀ púpọ̀.
Ibi tí mò ń lọ ń bẹ̀ yẹn ni pé ẹ wá sọ Yorùbá kan, ẹ láwọn náà Lọ́lí Màmá. Ọ̀ya, ẹ lọ́ máa ṣe ìyá.
Nítorí pé ọ̀rọ̀ tí lọ́dọ̀ àwọn sọ pé àwọn ò ṣe lórúkọ àwọn olórúkọ ogun ẹ, bẹ́ẹ̀ náà ni ìyálóde ṣe
Bí ìyálóde ṣe máa ń sọ̀rọ̀ yìí lọ́dún yẹn náà lọ́ọ̀ ni wọ́n sì mọ́ra wọn rí. Ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni pé ikú tó pa ìyálóde, ká pé owó ó ràn ní, ṣé ìyálóde máa kú?
Wọ́n máa wà láyé o.
Ni mo fi láìka dúà tẹ̀ ń ṣe fún Lọ́lí Màmá àti gbogbo àwọn ìyá wa tó ṣẹ́kù wípé ìṣòro tí ó ń dùn àwọn, àwọn nìkan ni wọ́n lè mọ̀.
pátápátá,
Torí pé tọ̀dọ̀ tiwọn ó lè má jẹ́ mówó.
Wọ́n jẹ́ pé ọ̀tọ̀ ẹlòmíì wà tí pé oúnjẹ tí yóò jẹ lọ́sàn-án yìí ní problem tọ̀dọ̀ tiẹ̀. In fact, yóò sọ fún pé tó bá ti jẹ oúnjẹ ọ̀sán, ẹ fi ta lẹ́lẹ̀.
Bí èmi báyìí.
Lẹ́yìn àmàlà àti wédú. Ṣé ẹ mọ̀ pé lọ́ọ̀lì màmá ìyálòde tí mò ń bọ̀rọ̀ tí wọ́n bọ̀, ẹ wo orú ikú tí wọ́n kú, ọmọ wọn ló sick tí wọ́n ń fly bọ̀ láti Àbújá wá sí Ghana.
Ghana.
Ọmọ ló sick, ìyá ló ti kú nínú flight. Heart attack náà pé. Ìbẹ̀rù pé ha, ìwọ ọmọ yìí, ha, ìwọ ọmọ yìí, kí flight tó land sí Ghana, ìyá ti kú.
Màmá ti kú.
Ọmọ tí wọ́n torí ẹ̀ jáyà, ó sì wà láyé dèní.
Títí dòní.
Ẹ wọ̀rọ̀ lọ, tó bá wá jẹ́ pé owó ràn ní, ṣé bí flight náà fi ń fly ẹ̀ bọ̀ látàbújá.
Àbí?
Ìyá tó dẹ̀ jẹ́ pé kò sí nǹkan tí ò ní, tí ò ní náà ní ikú.
Ikú.
Ikú nìkan tí ò ní nìyẹn. The only thing tí ayé ò ní láyé pé nǹkan kan tí ayé ò dé wá ní, òun náà ni pé wọ́n ní tó lè fi bá ikú sọ̀rọ̀ pé ikú má wá síbí. Lẹ́yìn ìyẹn, kò sí nǹkan míì tí wọ́n ní. Ni mo ṣe nífẹ̀ẹ́ sí àdúrà tẹ́ ṣe fún lọ́lí màmá pé àwọn náà mọ nǹkan tó ń dùn wọ́n lọ́kàn, Ọlọ́run á dẹ̀ bá wọn, á fi dùn wọ́n nínú.
Àmín o.
Bẹ́ẹ̀ náà wà ní gbogbo gbogbo àwọn màmá wa tó ṣẹ́kù, àtàwọn tá a bá rántí dárúkọ, àtàwọn tá a bá rántí.
Gbogbo àwọn màmá wa pátápátá.
Senior prophetess Mama J, bó ṣe máa jẹ́ fẹ́yìn náà nìyẹn.
Àmín o.
Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, Ọlọ́run á bá yín bututu sí.
Àmín, àmín, àmín.
Ìyáàfin Monique Akin pẹ̀lú
Pẹ̀lú.
Yèyé Atáyé ṣe QH Radio. Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn táwa ò mọ̀. Ọlọ́run á bá yín.
Mrs Antonia.
Mrs Antonia.
Ìyálóde.
Ìyálóde ti QH Radio ní England, plan to Z ní.
Plan A, plan B.
Ìyálóde tí wọ́n plan ẹ̀ dé Z ní.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyálóde, àwọn àtòṣùpá, ọ̀rọ̀ wọn jọra wọn.
Ó jọra.
Pé tá bá sọ pé búrẹ́dì wà o, ẹ̀wà wà o, ajẹ́pọ̀wó wà o, Wèrè tó wà o.
Ah, Ajẹ́pọ̀wó wà ní.
Kó tó di pọ́lọ́ ń bọ́dà búrẹ́dì, àwọn ìyálóde ni wèrè tí wà lẹ̀ ti pẹ́. Wọ́n sì fọ ọ̀dà kápẹ́ plan A ló fẹ́ eré tí èèyàn bá wọ́ kẹjá ló bí màmá ti plan ẹ̀ lórí Z.
Wọ́n ti plan already.
Bákan náà, gbogbo ẹ̀yin ìyá wa, bá a ṣe ṣe àdúrà yẹn fún lọ́lí màmá, bó ṣe máa jẹ́ fún gbogbo yín náà nìyẹn.
Pátápátá.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia. Ọlọ́run ló mọ tó ń dùn yín lọ́kàn, á fi dùn yín nínú.
Bẹ́ẹ̀ni o.
Ambassador Mọ́júbàjẹ́ Agbọ̀rọ̀dùn, Grandma wa láti Amẹ́ríkà, bó ṣe máa jẹ́ nìyẹn.
Agbọ̀rọ̀dùn. Àmín.
Ọlọ́run nìkan ló mọ tó ń bá yín lọ́kàn jẹ́, á dẹ̀ fi dùn yín nínú.
Àwọn great grandma UK.
Great grandma ní UK. Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á dẹ̀ fi dùn yín nínú.
Àmín, àmín.
Sáànù wa, Mrs Abraham Ìlọ, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á dẹ̀ fi dùn yín nínú.
Ìlọ. Agbọ̀rọ̀ lọ.
Bákan náà, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ń dùn yín lọ́kàn, á dẹ̀ fi dùn yín nínú. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, Ọlọ́run nìkan ló mọ tó ń bá yín lọ́kàn jẹ́, á dẹ̀ fi dùn yín nínú.
Ireland.
Mrs Margaret Agboola, grandma làwọn náà ní UK.
Agboola.
Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á dẹ̀ fi dùn yín nínú. Mrs Sofiat, Mrs Funmilayo láti Amẹ́ríkà, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á dẹ̀ fi dùn yín nínú.
Sofiat.
Ẹlẹ́gbọ̀n àgbà, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn.
Tá a bá dárúkọ àwọn ọkùnrin, wọ́n lè mọ̀ ní pé àwọn ìyá là ń dárúkọ. Tá a bá fi ń ṣàdúrà fáwọn ìyá, ara wa là ń ṣàdúrà torí àwọn òrìṣà.
Àwọn ní.
Òrìṣà làwọn ìyá. Tá a bá ti ń ṣàdúrà fáwọn ìyá, àdúrà ti ká gbogbo àwọn ọkùnrin tó ń bẹ lórí ìlànà.
Bẹ́ẹ̀ni, automatically. Ó ti bá wọn bẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á fi dùn yín nínú.
ID Noble.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á sì fi dùn yín nínú.
Àmín.
Mrs Ọmọwá láti UK, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á fi dùn yín nínú.
UK.
Alájà Dáúdù, ìyá àdínní wa, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á fi dùn yín nínú.
Bẹ́ẹ̀ni, ìyá àdínní. Jagun.
Jagun.
Àtọmọ Jagun.
Jagun. Àtọmọ jagun kákó papọ̀. Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn.
Bẹ́ẹ̀ni o.
Ah, ẹ padà kọrin happy birthday to you sí ọmọ jagun.
Ọmọ Jagun, bẹ́ẹ̀ni.
Ìjẹta tá a sì lé ọ̀dà kan di 9. Ìjẹta nìyẹn ní birthday ọmọ jagun.
Akọrin.
A ṣe ń padà bọ̀ lórí happy birthday to you ọmọ jagun. Bákan náà, Mọ́remí Àjànsòrò, Ìyé Èkìtì.
Ọ̀túnba. Mọ́remí. Èkìtì, top striker.
Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, a sì fi dùn yín nínú.
lọ́kàn. Àmín Ọlọ́run.
Ṣáà ti kí Mrs Aidinobu, Ìyé Oge, àti kí wọn.
Àti kí wọn. Ọ̀túnba.
Ọ̀túnba gbogbo lé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á sì fi dùn yín nínú. Mr Moses, D1 láti France.
Moses D1 Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á sì fi dùn yín nínú.
Àmín, àmín.
Mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland ní Nàìjíríà, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á fi dùn yín nínú.
Canaanland. Bẹ́ẹ̀ni o.
Mr Alaba láti UK, Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
UK.
Mrs Oti Títílayọ̀ látàkúrẹ́, Àǹtí Fadékẹ́mi láti United Kingdom, gbogbo yín náà, Ọlọ́run ló mọ̀ nǹkan tó ń dùn yín lọ́kàn o, á sì fi dùn yín nínú.
Àmín Ọlọ́run.
Ẹ káàsán, ẹ kú ètò, Akínpẹ̀, káàbọ̀. Mr Rafiu Ismaila láti China, Ọlọ́run nìkan ló mọ̀ tó ń dùn yín lọ́kàn, á fi dùn yín nínú.
Àmín, àmín.
Evangelist Stephen láti UK, Akínpẹ̀, ẹ káàbọ̀, á fi dùn yín nínú.
Akí wọn
Bákan náà, kí a má gbàgbé Alhaji Tajudeen láti Verona, ní orílẹ̀-èdè Italy.
Verona. The Napoli like Lagos.
Àwọn tí Napoli like Lagos. Alhaji Tajudeen láti Verona, Ọlọ́run nìkan ló mọ tó ń dùn yín lọ́kàn, á sì fi dùn yín nínú.
Àmín Ọlọ́run.
Ṣẹ́rádùá yẹn ó ju bá a ṣe ń ṣe yẹn lọ Ah, ẹni tó wò sòsò, tó fọwọ́ tọ́ ọkàn èèyàn, tó dẹ̀ múnú yín dùn.
Ó jù lọ, bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀, ewédú àtàmàlà tẹ̀ jẹ́ lẹ́ẹ̀kan, ọ̀sẹ̀ kan ní ìfi kí yín fún un, torí mo ti rí yín tẹ̀ ti jẹ́ tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Yín máa kí yín lójoojúmọ́ ni.
Èmi ló sì máa kí ẹni tó jẹ́ kó wẹ̀ wọlé.
Ah, bàbá kan sọ̀rọ̀ kan jọ kan, ó ní ẹni tí ò bá ti kí yé ṣoore, ẹni bá ti jẹ́ pé gbogbo ìgbà ló máa ń ṣoore, á jẹ́ pé gbogbo ìgbà náà láwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Láwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó ní nítorí pé ẹ̀ yé ṣoore ní gbogbo ìgbà, àwa náà ò ní yé dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbà láwọn fi dúpẹ́ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, akílẹ̀ kan sí wípé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akíwa alájẹ ẹ̀ṣọ́ adáfáwà sàbẹ́ àtọ̀gá wa náà sí iyò pé àwa náà a lè rìn kórí mọ́ mi gbogbo tó ń dùn àná lóko yẹ ṣàdúrà àti ṣàdúrà fáwọn mọ̀mọ́ àwọn tó ń gbọ́ wa wa kú wa kí ojú rédíò náà.
A lose mọ̀mọ́ kan. Mọ̀mọ́ yẹn jẹ́, a lè pè wọ́n ní silent listeners, ṣùgbọ́n wọ́n máa ń pè mí, bá mi sọ̀rọ̀. Àwọn nǹkan kì í sọ̀rọ̀ sórí rédíò. A lose kan náà àwọn grandma wa ní UK, ṣùgbọ́n àwọn òun ṣe ẹni tí a fún lórúkọ.
Wọ́n máa ń pè
Wọ́n ń ṣe ẹni tí ó máa ń, especially nígbà tí ojú ogun bàbá Mohbad le, nígbà tí justice yẹn tó gbóná gan. So màmá yẹn try. Orúkọ wọn ni Christiana Olúwafẹ́mi. Grandma ni wọ́n, United Kingdom làwọn náà wà. Ìjẹta àbíjẹrin ni àǹtí kan pè mí, wọ́n lálàjì, ah, grandma mọ̀ ti kú. Ah, ẹ̀rù ti bà mí pé ẹ̀ẹ́dẹ̀gbọ́n grandma pọ̀, especially ní UK yẹn, wọ́n pọ̀ ń bẹ̀. Ẹ̀rù ti bà mí. Ah, grandma wo? Ah, àwọn sàn sọ pé grandma tí wọ́n máa ń contribute fún bàbá Mohbad. Ah, grandma tó máa ń contribute gbà yẹn pọ̀ o. Bó mo ṣe á fẹ́ dá àwọn ọmọ báyìí, wọn dẹ̀ kí n pèsè orí program, wọn dẹ̀ ń ṣe striker pé bóyá wọ́n wà ní àwọn tó máa ń play lórí field wọ́n ń. Ah. Ìgbà tó wá yá, wọ́n wá fún mi lórúkọ wọn pé kí n search ẹ̀ lórí fóònù bóyá ó máa jáde. Mo ṣe gbá orúkọ wọn báyìí, mo kàn ní, ah, mo ní mo rántí Grandma Christiana Olúwafẹ́mi. Mo wá sọ fún ọmọ lágbára Ọlọ́run, wọ́n ní wọ́n ti fly wọn, wọ́n ti gbé wọn lọ sí Nàìjíríà, wọ́n náà ti wà ní mọ́ṣúárì tí wọ́n ẹ̀ bá wọn. Mo ní ẹ dákun, ẹ jọ̀ọ́ o, QH Radio a gbọ́dọ̀ wà ń bẹ̀ níjọ́ tí wọ́n bá fẹ́ sin òkú wọn. Wọ́n láwọn ò tí ì mọ month tí wọ́n máa mú. Mo ní ẹ dákun torí Ọlọ́run, mo kà á tiẹ̀ náà máa gbọ́ sí. Mo ní tá a bá dùn ẹ̀yin lẹ́sìn júwe wá fún family wọn pé QH Radio tí wọ́n jẹ́, tí ìyá jẹ́ member fún kánú wọn, á dé Nàìjíríà láti. So a kí gbogbo ẹbí màmá Christiana Olúwafẹ́mi ìpè wọn kú ara fẹ́ra kù.
Bẹ́ẹ̀ ni o.
Kókó nǹkan tó kàn dùn mọ́ wánú díẹ̀ nínú ikú wọn, nínú òkú wọn ni pé wọ́n ṣe ọmọdé, wọ́n sì kú ikú ìyá pé bóyá mọ́tò ló gbá wọn. Tábà ní bóyá mọ́tò ó lọ onítọ̀ mọ́lẹ̀.
Àsìkò Ọlọ́run ló tó.
Jẹ́jẹ́ wọ́n fọwọ́ rọrí kú ni, wọ́n lè ti fly wọn lọ sí Nàìjíríà. So lẹ́ẹ̀kan sí, gbogbo ẹbí Mrs Christiana Olúwafẹ́mi, a kí wọn pé wọ́n kó ara fẹ́ra kù.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ jẹ́ ká sáré délé iṣẹ́ OEA. Ìgbà tá a bá padà dé, kí a bọ́ sínú agbami ètò.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Tẹ́ ẹ bá ti gbọ́ polówó iléeṣẹ́ OEA tán, máa wá fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́.
Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ Òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn o. Iléeṣẹ́ OEA, fóònù nọ́mbà ẹni tó jálàṣẹ àtolùdarí iléeṣẹ́ náà, ẹ jẹ́ ká sáré fún yín. Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tí ẹ bá ní high blood pressure, bá a ṣe máa ń sọ, ẹ̀yin tó jẹ́ pé BP yín ó máa ń rise, tí ìfúnpá yín máa ń ga lọ sókè, ẹ lọ fọkàn balẹ̀. Iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín pé gbogbo àwọn product wọn ó ń ṣiṣẹ́ gan. Ẹ lọ ra gbogbo àwọn product wọn. Oògùn BP tó ṣiṣẹ́ gan, tó jẹ́ pé tẹ́ bá lò báyìí, ẹ̀ẹ́dẹ̀ ní ìfúnpá yín dẹ̀ máa normal, ó máa regulate ẹ̀ fún yín, BP yín máa normal. Àbẹ́yìn tó bá yẹ pé ojú ló ń dùn yín, tàbẹ́ tí inú egungun bá máa ń ro, tàbá àwọn ìṣòro míì tó wà bẹ́ẹ̀, +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí mo fẹ́ kọ́kọ́ sọ fún yín, mo máa play voice ni. Voice tí máa play yẹn, ẹ wàá sọ bóyá ìgbésẹ̀ tó dáa ni àbí eléyìí tó kù díẹ̀ káàtó, bóyá eléyìí tó dáa ni àbí eléyìí tó kù díẹ̀ káàtó.
Rà.
Ṣé ẹ rántí pé títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Ìyábọ̀ Òjó ṣì wà lẹ́yìn odi?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bọ́n kan ṣe sọ pé ó lọ tọ́jú ọmọ tọmọ ẹbí.
Ọmọ wo, Alhaji?
Wọ́n lọ́mọ wo?
Ọmọ wo? Ah.
Wọ́n lọ́mọ wo?
Ọ̀rọ̀ yìí dàbí ẹ̀ tó gbé lọ sí hospital tá à ń fọmi sí lára tí wọ́n fi nọ́ọ̀sì pé aago mélòó ló lù, níbo ló ń lọ?
Wọ́n lọ́mọ wo? Tọ́lá aago mélòó?
Ọlọ́run tọ́jú ọmọ.
Ọlọ́run.
Ọmọ wo, Alhaji?
Alẹ́ ni ọ̀rọ̀ tẹ́ tó rọ́ mi létí, ọ̀rọ̀ tẹ́ sọ sí màá yẹn yún ẹ̀ káàdì ẹ̀ mọ́ pààrọ̀. Ọwọ́ méjì ló ní, wọ́n ń fa omi síbì kan, ẹ̀jẹ̀ lọ́wọ́ kejì.
Ìwà ń béèrè.
Wọ́n á béèrè pé
Ẹ̀lú ẹjọ́, kí laago sọ?
Ayé bọ̀bọ̀ ní ibo lẹ́ ń lọ tẹ́ béèrè àgọ́?
Alhaji, Ìyábọ̀ Òjó táwa mọ̀ nígbà tó ṣe ìyàwó ọmọ.
Bẹ́ẹ̀ ayé gbọ̀run mọ̀.
Ṣé Ìyábọ̀ Òjó lọmọ rẹ̀ ó bímọ?
Ṣàgbé létà látó gbọ́ pé ah, ègé o.
Yóò bímọ.
Oyún ni kì í tún sọ ọmọ mọ́ o.
Tó bá lọ tọ́jú ọmọ gan, tó bá ń fọ́mọ ní oúnjẹ, yóò máa kọrin, yóò post ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn èèyàn ò rè. Bẹ́ẹ̀ ni. Lédè kan ṣá, wọ́n wá ní iṣẹ́ ìpa sọ pé Ọlọ́run má jẹ́ kí wọ́n ní tí Ọlọ́run bá fẹ́ ṣàánú èèyàn ni wọ́n máa ń lo ọ̀rọ̀ kan pé orí tí ó gbé ni ló gbé aláwo orí kò ní.
Kò ní, bẹ́ẹ̀ ni.
Téèyàn bá sì sórí ibú náà, Ẹni tí èèyàn ò bú torí ibú ó fi tètè yá, èèyàn wá bú.
yóò gbé tiẹ̀ kó. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tọ́rọ̀ sì wà lọ́rọ̀ Naira Marley, Very Dark Man, ẹ lè gbọ́ kí àwọn ọlọ́pàá sọ pé wọ́n fẹ́ arrest Ìyábọ̀ Òjó. Wọ́n kàn máa invite ẹ̀ kó wọ́n fẹjọ́ ẹ̀ sùn. Ṣùgbọ́n sìn báyìí, ọ̀rọ̀ náà ti wá dàbí pé ó ti dìjà gbòòrò.
Ó ti gba bó.
Ó ti dìjà gbòòrò báyìí. Ọlọ́pàá ò bàjá, fúnra tiẹ̀ ló tún fi orúkọ ọlọ́pàá sí.
Bẹ́ẹ̀ ni.
Náà ó ti wá di pé wọ́n ní by fire by force.
O petition gan ọlọ́pàá.
Ẹja gbọ́n tí wọ́n sọ náà nínú ìròyìn yìí.
Ohun tí àwọn ọlọ́pàá fẹ́ ṣe fún Ìyábọ̀ Òjó ní kété tó bá padà sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n mà ní àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti parí ètò láti gbé gbajúgbajà òṣèrébìnrin ilẹ̀ wa ní Ìyábọ̀ Alice Òjó, tí àwọn tiẹ̀ tún máa ń pè ní Queen Mother, ní ìgbàkúgbà tó bá padà dé sórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ṣeé ṣe kí wọ́n tì mọ́lé kó tó di pé ó máa fojú ba ilé ẹjọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tó fi ń di pé à ń gbé ní tìmọ́lé? Bí ẹ ò bá gbàgbé pé láti bí oṣù mélòó kan ní orúkọ arẹwà òṣèré yìí ti ń káàkiri orí ayélujára. Bẹ́ẹ̀ la ò ti fetí lérí látìgbà tí ọmọ rẹ̀ obìnrin Priscilla Òjó ti fẹ́ gbajúmọ̀ olórin láti orílẹ̀-èdè Tanzania. Bí wọ́n ṣe ń wá arẹwà òṣèrébìnrin lọ́tún làwọn kan ń gbóríyìn fún lọ́sì. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó fẹ́ kó Ìyábọ̀ Òjó sínú jọ̀gọ̀dì ni ọ̀rọ̀ ikú ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfè ilẹ̀ wa tó kú nínú oṣù kẹsàn-án ọdún 2023 ni Ìlérí Olúwa Alọ́ba, tí àwọn èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀. Ẹ máa rántí pé lẹ́yìn ìgbà tí Mohbad kú lójijì ni Ìyábọ̀ Òjó àti àwọn gbajúmọ̀ ilẹ̀ wa míì bẹ̀rẹ̀ sí ní jàfẹ́tọ̀ rẹ̀ wípé àwọn fẹ́ mọ irú ikú tó pa á. Bẹ́ẹ̀ làwọn sì máa rí i pé àwọn tó ṣokùnfà ikú òjijì yìí fojú ba ilé ẹjọ́. Eléyìí ló jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ ẹgbẹ́ àti ìjàngbara tí wọ́n ń pè ní Justice for Mohbad, ìyẹn gbígba ìdájọ́ òdodo àti jíjà fún ẹ̀tọ́ ọmọkùnrin náà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti ikú rẹ̀ mọ́ lọ́rùn ní gbajúgbajà olórin tàkasúfèé ilẹ̀ wa ni tó jẹ́ ọ̀gá Mohbad kó tó di páàrin wọn dàrú, Afeez Fáṣọlá, àti ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ọmọ jayéjayé ìlú Èkó ni Samson Eré Fọlámi Balógun, tí àwọn èèyàn mọ̀ sí Sam Larry. Àwọn méjèèjì ni àwọn èèyàn fẹ̀sùn kàn, pàápàá jùlọ nítorí pé Mohbad ti sọ nígbà ayé rẹ̀ pé àwọn méjèèjì ń fi ìyà jẹ òun, bẹ́ẹ̀ ni wọ́n ń fọwọ́ agbára gbá òun lójú. Bẹ́ẹ̀ ló ti fìgbà kan sọ pé tí ohunkóhun bá ṣẹlẹ̀ sí òun, kí gbogbo ayé mú Naira Marley àti Sam Larry yìí. Bó tilẹ̀ jẹ́ pé ó ti pèdè kan tó jọmọ́ eléyìí nípa ìyàwó rẹ̀ nínú ohun rẹ̀ kan tí wọ́n gbà sílẹ̀ tó sì ń káàkiri orí ayélujára lẹ́yìn tó jáde láyé. Ṣùgbọ́n àwọn tó dìídì ké gbàjarè wá sórí ayélujára nípa àwọn yìí ni àwọn èèyàn ń fà kiri lórí ọ̀rọ̀ ikú rẹ̀ yìí. Ṣùgbọ́n lẹ́yìn tí ilé ẹjọ́ ti dájọ́ pé àwọn méjèèjì kò mọwọ́ mẹsẹ̀ nípa ikú tó pa Mohbad yìí ní Naira Marley bẹ̀rẹ̀ sí ní fi ọlọ́pàá gbé àwọn tó jáde tán fẹ̀sùn ìpànìyàn kan yìí. Ó tiẹ̀ gbé ọmọ ọkùnrin olórin kan tó tún máa ń sọ̀rọ̀ lórí ayélujára, Ọba K Solo. Bẹ́ẹ̀ ló gbé Ìyábọ̀ Òjó náà, tí wọ́n sì ní nínú ìpàdé kan tí wọ́n ṣe pẹ̀lú Naira Marley, agbẹjọ́rò rẹ̀ Sam Larry àti Ìyábọ̀ Òjó, pẹ̀lú agbẹjọ́rò Ìyábọ̀ Òjó àti ọmọkùnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún máa ń sọ̀rọ̀ lórí ayélujára ní Very Dark Man ṣe níwájú àwọn ọlọ́pàá nílùú Àbújá ni wọ́n ti fẹnu kò pé kí Ìyábọ̀ Òjó lọ tọrọ àforíjì níta gbangba, kó sì sọ pé Naira Marley kò mọ ohunkóhun nípa ikú tó pa Mohbad, tó bá fẹ́ kí wọ́n parí ọ̀rọ̀ náà ní tùbínùbí, nítorí pé ó ti bà á lórúkọ jẹ́ gidigidi, kódà ó ti pa iṣẹ́ ajé rẹ̀ lára. Tí wọ́n sì ní Ìyábọ̀ Òjó ṣe ìlérí láti ṣe eléyìí, kódà wọ́n ló tọrọ àforíjì lọ́wọ́ Naira Marley. Bẹ́ẹ̀ ló bẹ̀bẹ̀ pé kí wọ́n fún un ní ọ̀sẹ̀ 2 láti ṣe eléyìí, tí ọ̀sẹ̀ 2 tó tọrọ yìí sì ti kọjá báyìí, ṣùgbọ́n Ìyábọ̀ Òjó kọ̀ láti mú àdéhùn rẹ̀ yìí ṣẹ. Ní báyìí o, Naira Marley ti padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá láti tẹ̀síwájú nínú ẹjọ́ yìí látàrí bí Ìyábọ̀ Òjó ṣe kọ̀ láti mú àdéhùn rẹ̀ ṣẹ kí wọ́n lè parí ọ̀rọ̀ náà ní tùbínùbí, tó sì tún jáde lọ sọ̀rọ̀ lórí ìkànnì ayélujára rẹ̀ pé òun kò bẹ Naira Marley, bẹ́ẹ̀ lòun ò gbà pé òun jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn òun yìí.
Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ báyìí, ní kété tí Ìyábọ̀ Òjó bá ti dé láti orílẹ̀-èdè Canada tó wà báyìí, níbi tí ó ti ń ṣe àfihàn sinimá rẹ̀ Làbákẹ́ Olódòdó lọ́wọ́, ni wọ́n máa gbé bó ṣe ń balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ṣeé ṣe kó fojú ba ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọ jẹ́, ìdúnkòkò mọ́ni lórí ayélujára, èébú àti oríṣiríṣi ẹ̀sùn míì, lẹ́yìn tó kọ̀ láti mú àdéhùn tó ṣe pẹ̀lú Naira Marley, Sam Larry àti àwọn agbẹjọ́rò wọn ṣẹ. Sẹ́yìn náà ti gbọ́ ohun tí àwọn ọlọ́pàá fẹ́ ṣe fún Ìyábọ̀.
Tó wọ́n ní òkèlè gbígbẹ tòun tàlàáfíà.
Bẹ́ẹ̀ni. Tó ń ta àlàáfíà ni, irú àlàáfíà tí mo fi jẹ.
Àmàlà ti wédú.
Bẹ́ẹ̀ni.
Torí téèyàn bá lálàáfíà, mi ní parọ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Pọ̀nmọ́ ò ní lọ lẹ́nu o. Pọ̀nmọ́ tẹ̀yìn ń jẹ tẹ̀yìn ń sọ pé ọgbọ́n náà fún mu, tálàáfíà ò bá sí.
Ẹ pọn dáadáa, pọnmọ rírọ̀.
Pọ̀nmọ́ rírọ̀, ẹ má bínú.
Ètò rọ̀ ni mo jẹ.
Ẹ má bínú. Now, wọ́n ní àfikún díẹ̀ tó wà níbi ìròyìn yẹn, òun ni wípé wọ́n ní ọ̀rọ̀ náà ti dìjà gbòòrò báyìí látàrí pé fúnra rẹ̀ ló mú ọ̀rọ̀ commissioner of police wọ̀. Wọ́n wá ló ti di nǹkan tó jẹ́ pé àfàìmọ̀ kò má jẹ́ pé bó bá ṣe ń balẹ̀, ó ṣeé ṣe kán má jẹ́ kó délé, according to bí wọ́n ṣe ń sọ, báwọn èèyàn ṣe ń sọ. Wọ́n ní ọ̀rọ̀ náà ti di pé ẹni tí wọ́n ti mọ̀ pé tẹ́yà àwọn bá padà ránṣẹ́ pé ìránṣẹ́ pé náà làwọn ránṣẹ́ pé tó fi gbàbẹ̀ travel. Wọ́n náà wá ti ń wò pé tí ẹ bá tó gbà láàyè kó tó padà wọnú ìlú, ó tún lè máa sá káàkiri. Wọ́n ní àfàìmọ̀ kò má jẹ́ pé gbogbo orúkọ rẹ̀ ó ti wà láwọn airport tó fi jẹ́ pé tó bá ti ń balẹ̀, wọ́n ń ná gan. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń jà rìnrìn káàkiri lórí social media náà kan wá ní à kò yẹ káwọn ọlọ́pàá ó ṣe bẹ́ẹ̀ yẹn o. Wọ́n náà ń tẹnumọ́ wípé tí Ìyábọ̀ Òjó bá dé, ó yẹ kán ránṣẹ́ sí ìgbàkigbà tó bá tó dá wọn lóhùn, iná ló yẹ kí wọ́n fara mọ́. Wọ́n ní wọ́n sọ pé kò yẹ kán ṣe níṣe wípé wọ́n tó bá ti wá ń dé gbàrà ni wọ́n á gbé. Wọ́n dẹ̀ láwọn ọlọ́pàá tí wọ́n náà ti ń dúró de pé ọ̀rọ̀ yẹn ti ń dé level yẹn pẹ̀lú gbogbo àwọn tiẹ̀ tí wọ́n wá sọ pé ó yẹ kí wọ́n máa wòran pé tó bá dé kánjú owó lé rẹ̀ láyọ̀ àtàláfíà kan tó ránṣẹ́ sí i. Làwọn igun kejì wá ń sọ pé ẹ tí wọ́n ránṣẹ́ sí tí ò lọ bá wọn tó fi di pé ó travel, wọ́n kọ́kọ́ ní ṣọ́ọ̀bù jóná, ó tún wá travel, pé ọ̀nà tó fẹ́ gbà mú yẹn wọ́n ní ló dáa, but àwọn tiẹ̀ sọ pé àwọn sì nífẹ̀ẹ́ rẹ̀, ipe ọ̀yẹ̀ kan jẹ́ ọwọ́ náà lẹ́kọ̀ọ́ bọ́ra alẹ̀ kó jẹun dẹ̀ nǹkan ṣẹ̀ máa kọ̀wé sí díẹ̀díẹ̀ títí di ìgbà tí Ọlọ́run á sọ pé kó wá látọkàn ẹ̀, ó máa lọ dá wọn lóhùn. Tó ìkànnì yẹn ẹ̀ẹ́kejì ń bẹ̀, Naira Marley, mo fẹ́ kẹ́ ẹ note kejì yẹn. Very Dark Man wá sọ pé Ìyábọ̀ Òjó tún ti lọ ọ̀rọ̀ ti Abu Ebel, ó tún ti lọ mọ́ ń sìn. Wọ́n ló sọ pé Abu Ebel fúnra ẹ̀ ó máa ń lo oògùn olóró fáwọn èèyàn, ó máa ń kùn wọ́n lóorun, pé ó dẹ̀ máa ń fìyẹn fi ipá bá wọn lò pọ̀. Very Dark Man náà wá béèrè pé ṣé Ìyábọ̀ Òjó ní evidence tó jẹ mọ́ irú nǹkan tó ń sọ yẹn? Wọ́n ní Ìyábọ̀ Òjó wá sọ pé òun ò ní evidence tó jẹ mọ́, pé ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ. So wọ́n tún ti wá ti ọ̀rọ̀ sí Abu Ebel sí pé wọ́n tún ti dákọ̀ tí yín náà o, wọ́n lẹ́yìn náà máa ń lo oògùn olóró. Wọ́n ní tẹ́ bá dẹ̀ ti lò tán, ẹ máa ń kun àwọn obìnrin lóorun, ẹ dẹ̀ máa ń fi yẹn fi ipá bá wọn lò pọ̀. Ó tún dàbí pé wọ́n ní ọ̀rọ̀ tàbú ebè náà sìn, ó tún ti wọnú ọ̀rọ̀. Ṣé ẹ rí pé ẹnu tí a fi ń polówó tá a fi ń bẹ lọ́hùn, Ọlọ́run mọ̀jẹ̀ yẹn fi ṣọ̀rọ̀ sọ. Àwọn ọlọ́pàá ti wà, wọ́n ti ń bínú lórí tiwọn. Naira Marley ti padà sórí ẹjọ́ rẹ̀. Abu Ebẹ̀ náà tó ti dọ́gbọ́n tiẹ̀ náà wọ inú aṣọ ń sìn. Tó ẹ já wo àwọn ọ̀rọ̀ ọ̀nà méjèèjì yẹn. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má gbàgbé láti máa bá wa share program yẹn bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ìlà. Ẹ má gbàgbé láti máa bá wa share. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ ní ẹ gbé kalẹ̀, mo dẹ̀ fapá bí mo kí gbogbo lélẹ̀ kan sí ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí orí ayélujára, màá ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ social media, màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Alhaji, ṣe rí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà, Alhaji, social media tí gbogbo wa tá à ń lò yìí, social media ló máa fọ Nàìjíríà mọ́.
Etí mo ní mo fẹ́ sọ fún ilé ẹ̀kan tí mo ní ẹ rán mi létí nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ẹ ti sọ̀rọ̀ yẹn tipẹ́?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ rántí ìgbà tẹ́ ti sọ̀rọ̀ yẹn? Ẹ ló dàbí torí part two program wa, ọ̀rọ̀ airport náà la fẹ́ sọ ní abala kejì. Bí mo ṣe wá rí fídíò tó tún ṣẹlẹ̀ airport yẹn, mo wá rántí ọ̀rọ̀ yín. Ayé gbẹ̀gbẹ̀ dẹ̀ ti sọ̀rọ̀ yìí tipẹ́ o, wípé Social media ni yóò fọ Nàìjíríà mọ́.
Social media máa fọ Nàìjíríà mọ́.
Because anything atrocities tẹ̀ bá commit sìn kó tó mọ̀, fídíò yẹn ti dé gbogbo àgbáyé.
Tí a bá wo gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, Alájì, àwọn tó jẹ́ èèyàn jàǹkànjàǹkàn nílùú, àwọn gan ló jẹ́ wípé wọ́n mọ òfin, àwọn gan ni wọ́n ń tẹ òfin lójúmọ́lẹ̀, àwọn gan náà ń rún òfin jù. Ló fi ń mú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n tẹ̀ ló fi mọ́ nígbà tó yẹ pé àwọn tó jẹ́ leaders gan, àwọn tó jẹ́ actors, tó jẹ́ actresses, tó yẹ ká máa fi wà rere Ká fi lélẹ̀ káwọn ẹ̀ máa wò, tó lọ́pọ̀lọpọ̀ tó ń wò ìrìn ibi mentor ni.
ká máa fi lélẹ̀.
Àwọn gangan ni wà burúkú pọ̀ lọ́wọ́ wọn.
Alájà Bùnmi, ìyá tó bí ìyá àwọn boys, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò.
Àwọn gan ni wà burúkú pọ̀ lọ́wọ́ wọn.
Mr Emmanuel Giwa àti ambassador láti South Africa, a kí i pé ẹ káàbọ̀ sórí ètò.
Alájí, tí kì bá ṣe wípé Ìyábọ̀ Òjó ó ti rí Nàìjíríà ní rí pé kò sí òfin kankan tó lè mú Nàìjíríà. Ó ní gbogbo ìtú tí Ìyábọ̀ Òjó ń pa kì í dẹ́ ṣe láti sìn láti gbọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni. Ibi tí wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Alájì, meeting tí Ìyábọ̀ Òjó, commissioner of police, Very Dark Man, gbogbo ohun tí wọ́n ṣe Naira Marley tó promise pé òun máa lọ bẹ̀bẹ̀, Alájì, ó kàn fi yẹn excuse wọn bẹ̀ ni láti kú òun bẹ̀.
pẹ̀lú Naira Marley kankan.
Alájì, Ìyábọ̀ Òjó ò ní bẹ̀bẹ̀ lónìí, kò ní bẹ̀bẹ̀ lọ́la. Ẹ̀bí mi pé kí ni ìdí, Alájì?
Ó yẹ ṣáwò.
The moment tí Ìyábọ̀ Òjó bá ti bẹ̀bẹ̀, Alájì, tó jẹ́ nínú social media, tó sọ wípé ọ̀rọ̀ tó ń sọ lọ́jọ́ kìíní àná wípé Naira Marley ló pa Mohbad, tó wá padà jáde pé òun kọ́ ló pa mọ́, Aláàjì, bó bá ṣe ń sọ tán tó release ẹ̀ lórí social media ni lọ́ọ̀yà Naira Marley máa gbé Ìyábọ̀ Òjó.
Wọ́n wá Naira Marley ti forí jìn pé kó kàn tiẹ̀ lọ jẹ́wọ́ lásán ni.
Aláàjì, Game ni òun náà ti mọ game yẹn pé tóun bá jáde lọ sọ lórí social media, Aláàjì, bó bá ṣe ń sọ tó bá tó release ẹ̀ lórí social media, lọ́ọ̀yà Naira Marley máa file case against Ìyábọ̀ Òjó wípé ẹ̀sùn ìbanilórúkọ jẹ́.
A ṣe wà bẹ̀rẹ̀.
Wọn à ní dúró pé ṣé bó ti lọ bẹ̀bẹ̀ lórí social media o. Aláàjì, ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ yẹn, wọ́n wá ṣẹ́ bẹ̀rẹ̀ fídíò tó ti wá lọ sọ pé ẹnu tabiládé ogun kò gún mọ́ o, ibẹ̀ ni wọ́n ti gbé Ìyábọ̀ Òjó. Òun náà mọ consequences ẹ̀sùn yẹn ní òní fi bẹ̀bẹ̀ lónìí, bẹ̀bẹ̀ lọ́la. Ibi tí Ìyábọ̀ Òjó ti wá
Àìdẹ̀bẹ̀bẹ̀ náà, ọ̀rọ̀ náà tún ni.
Níbi tó ti wá kókù ní pé wá jáde wá lọ sọ pé Naira Marley ló ń bẹ ìwọ, ìwọ ò bẹ Naira Marley. Ìyẹn ò tún kó tán bẹ̀ yẹn o, díẹ̀ ló kókù níbi tó ti wá kó tán, ó wá lọ competition against the commissioner of police.
Tó bá ń dá síjà.
Tó bá yín dá síjà.
Pé kẹ́ ẹ má jà mọ́.
Mo dẹ̀ sọ̀rọ̀ ní ìjọ tí mo sọ̀rọ̀ kan tó jọ mọ́rọ̀ ẹ̀ níbi ọ̀sẹ̀ tó kọjá wípé Alhaji, commissioner of police, torí pé ó jẹ́ Ìgbò ni o, kò bá take action tó tán ṣe mí tí o.
Ẹ sọ bẹ́ẹ̀, mo rántí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀.
Bọ̀ tó bá lọ take action tó yẹn, ọ̀rọ̀ apàdà jáde pé báwo lọmọ ẹ̀ ń bò a sì máa take action lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá méjèèjì.
Ìyẹn ló fi ṣe sùúrù.
Ó ṣe sùúrù, ó dẹ̀ jókòó pé báwo lẹ ṣe lè ṣètú ọ̀rọ̀ yìí.
Kí ni wọ́n fẹ́ kó ṣe? Ah, bó ṣe bà mí ló kọjá ní social media, kó padà síbẹ̀.
Bó tẹ̀ jẹ́ pé Sam Larry kò tẹ́ lọ́rùn pé kí Ìyábọ̀ Òjó lọ bẹ̀bẹ̀. Kò tẹ́ Sam Larry lọ́rùn.
Ah, kò tẹ́
Ìyọ̀gẹ̀ kí ló rí tó fi bà wọ́n lórúkọ jẹ́? Torí gbà yẹn, ohun tó fi jáde tó ní pé kán lọ wú òkú Mohbad, wọ́n gbọ́dọ̀ ṣọ́ tó ń sa gbọ́dọ̀ mọ̀kú tó pa Mohbad, ohun yẹn náà ló fi jáde wípé Naira Marley àti Sam Larry ló pa Mohbad. Ọ̀rọ̀ yẹn lágbára, Aláàjì. Ó ti mọ̀ wípé the moment tó ń bá bẹ̀bẹ̀, lọ́ọ̀yà Naira Marley wọ́n padà sue òun sí court fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́, torí ó kò bà Naira Marley nìkan lórúkọ jẹ́ o, ó bà Marlian Record lórúkọ jẹ́. Alhaji, Naira Marley máa sue ẹ̀ lọ́tọ̀, Marlian Records Company máa sue Ìyábọ̀ Òjó lọ́tọ̀.
Àìdè apologize náà, ìgbà wo náà wà ní sùn ẹ̀?
Tó bá dẹ̀ sue ẹ̀ lọ́tọ̀, Sam Larry náà máa sue ẹ̀ náà lọ́tọ̀ o. Kẹ́mọye case tó máa jẹ́, Alhaji, Sam Larry náà máa sue ẹ̀ lọ́tọ̀ pé Ó bọ̀ òun lórúkọ jẹ́ pé òun ló ń pa Mohbad.
Wọ́n tiẹ̀ ní inú ọ̀rọ̀ kan tí Very Dark Man tó sọ, wọ́n ló sọ pé ó ní Sam Larry, wọ́n ní Ìyábọ̀ Òjó sọ pé ọmọ ìta pọ́nbélé ni, pé so ìmọ̀ ń gbowó lọ́wọ́, ìmọ̀ ń lé àwọn ìpẹ́ tí yóò bá fún ló máa ń lé wọn mú gbowó kiri lọ wọ́n títì.
Ẹ ìyẹn ò jẹ́ tuntun ní Èkó pé yẹn ọmọ ta ń lé gbowó lọ́wọ́ èèyàn. Kò jẹ́ tuntun.
Pé gbogbo ọmọ ta ní ṣe bẹ́ẹ̀.
Gbogbo ọmọ ta ní pátá wa ní Èkó, ìyẹn ò jẹ́ tuntun. So Alhaji, wọ́n ní téèyàn ò bá ṣe bó téèyàn ò bá ṣe rí, mò ń sọ wípé social media yóò tú àṣírí àwọn èèyàn gan. Tí Ìyábọ̀ Òjó nìkan la rí ebi social media nílò jẹ́ kí Very Dark Man gbé gbogbo WhatsApp chat wọn jáde.
Social media náà.
Ọ̀rọ̀ social media yìí náà ni ibẹ̀ ló ti jẹ́ ká mọ̀ èèyàn burúkú àti etí ìṣe èèyàn burúkú. Bó tẹ̀ jẹ́ pé inú mi tèmi máa ń dùn, àwọn anti justice mọ̀ ṣe máa ń jáde tán máa attack Very Dark Man, ó máa ń múnú mi dùn, ṣùgbọ́n àwọn ò mọ̀ pé àwọn fi ń ṣe àkóbá fẹ́ tó jẹ́ pín mọ́dà wọn ni. Wọ́n ní tó bá jó òótọ́ ní Very Dark Man ní result lọ́wọ́ ti DNA, kí ló tí ò gbé jáde? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ anti justice, tó bá jó òótọ́ ní àwọn queen mother yín tó láwọn ti ṣe DNA, àwọn mú sample ìyá Mohbad, wọ́n fi ṣe DNA, káwọn náà gbé result jáde, ká dẹ̀ mọ ibi tó ti ṣe, ká mọ ibi tí wọ́n ti ṣe. Àwọn tí justice ń jáde pé àwọn tó wà lórí WhatsApp chat ipe justice ni wọ́n ń jà fún, ó yẹ kán sọ bẹ́ẹ̀ lẹ́nu àwọn anti justice. Wọ́n sọ pé tó wà lórí WhatsApp chat ipe justice Mohbad ni wọ́n ń jà fún. Ṣé rí Aláàjì, kò sẹ́ni tó kọjá òfin Nàìjíríà. Ní tó bá fi mú àwọn ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nígbà tọ́rọ̀ Mohbad ṣe é ṣẹlẹ̀, wọ́n place order fáwọn Naira Marley kan padà wá sí Nàìjíríà o.
Wọ́n sì tó bẹ́ẹ̀, wọ́n padà.
Wọ́n dẹ̀ padà wá, wọ́n dẹ̀ gbé wọn. Ìyábọ̀ Òjó kọjá Naira Marley o nínú ayé o. Tá bá ń sọ̀rọ̀ nínú ayé o, Ìyábọ̀ Òjó kò kọjá Naira Marley.
Nínú ayé.
Kò sẹ́ni tó kọjá òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ òfin náà fi gbé Naira Marley tó ti wọ́n lé fún 4 months. Tó máa fọwọ́ òfin kan náà gbé Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó kò ga ju Nàìjíríà lọ, kò ju Nàìjíríà lọ. Ìyábọ̀ Òjó ju Nàìjíríà lọ. Alájà gbọ́dọ̀ tó ti dọ̀rọ̀ commissioner of police Èkó, Alájì, ó ní time tí wọ́n fún dà níbi tó wà o.
Ọlọ́mọdé àfẹnu ara ẹnu tó kálukú tẹ́ fi.
Tó bá ti exhaust time tó lójú bẹ́ẹ̀ lọ tó ń retí Alájì, wọ́n máa place arrest fún ni o. Àmọ́rọ̀ Nàìjíríà o, wọ́n máa order arrest láti Canada wálé ni o.
Ẹnu tẹ́ fi jàmọ̀lá àti ewédú jẹ́jẹ́ ń sìn Ló fi ń kó bára ẹ̀.
Ìtìjú ló dẹ̀ jẹ́ fún un.
Ṣé dandan ní káfẹ́nu sọ̀sọ́kùsọ ni?
Ẹ Alájì, àsìkò ẹ ti tó ni. Wọ́n ní ṣebiṣebi kó máa ṣe ìṣó. Àsìkò ẹ ti tó ni. Ẹ mọ ìyàwó tí Ìyábọ̀ Òjó ti palẹ́kún ni, tó ti palẹ́kún sáyé. Àsìkò ẹ ti tó. Ẹ wò bó ṣe jáde lórí ọ̀rọ̀ DJ Splash nígbà yẹn, ó ní Naira Marley ló ba yé ọmọ yìí jẹ́.
Ó mà ṣe o.
Ó ní Naira Marley fi oògùn olóró ba yé ọmọ yìí jẹ́, tó solicit owó fún ọmọ yìí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àṣẹ Naira Marley gan ló ra DJ equipment fún DJ Splash.
Samaja akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Mọ́rẹ́mí Àjàsòrò yéèkìtì, ẹ̀ káàbọ̀.
Aṣọ òun ló ra fún DJ Splash bọ̀, ìwọ sì jáde, ó sọ wípé Naira Marley ti fi oògùn olóró ba yé ọmọ yìí jẹ́.
Adẹ kí àǹtí Yétúndé láti Badagry.
Gbogbo tó dẹ̀ promise DJ Splash, ó ṣe nǹkan kan fọmọ yìí. Ọmọ yìí jáde, ó sọ. Ọmọ yóò wà lọ́ndà threatening kankan, ó jáde, ó sọ.
Ẹ máa bá wa ṣíà gbogbo ẹ̀yin tó jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá.
Ìwọ tó yẹ pé ayé ọmọ ẹ̀gán ti di nǹkan mi, ìwọ ló ń jáde tó di pé Naira Marley báyọ̀ ọmọ ọlọ́mọ jẹ́. DJ Splash jẹ́ sọ pé ọmọ ẹ wá sílé Naira Marley, ṣọlọ fògùn fọwọ́ mi tó ti wá ni. Ó bí pé kó ṣe máa wá bẹ́ẹ̀, ó lè lọ lo washroom. DJ Splash ló ń retí ẹ̀ títí after 30 minutes, ó lọ check èmi, ó kàn ń láàgùn ni. Ǹjẹ́ kí ló mú wọlé, kí ló mú nínú bẹ̀ tó fi ń làágùn? Ó ń bu ọmọ tiẹ̀ mọ́lẹ̀, ó sì mọ̀ pé ọmọ ẹ̀gán wà náà tó mógun lóró. Ebi èyí ọmọ obìnrin ẹni ilé Naira Marley, ṣé bí blombló ló ń fà lẹ́nu, ṣé bó ń hí èlẹ̀ ni, ṣé bó ń hí èlì blombló nínú ilé Naira Marley ní ṣé nìkan ló fọ́ọ̀sẹ̀ tó tìbọ̀ lẹ́nu ni?
Abẹ́ ìmájì ìgbà tó mọ DJ Splash yẹn sọ̀rọ̀, Bíbélì tí mo kà, ó ní kọ́ tọ́ ọmọ rẹ kó lè fún
Kó lè fún ọ ní sinmi ni.
Àṣẹ Bíbélì kan ti mọ bọ́rọ̀ ọmọ tí máa ń rí.
Ìwọ ọ̀gá, ìwọ ìyàgò fúnra ẹ̀ sinmi de pé àwọn ọmọ ogun fún ọ ní sinmi, ìwọ gan ló fúnra ẹ ní sinmi báyìí. Àwọn olùwàwọ̀ wa competition against the commissioner of police, ó jẹ́ tán ní Alhaji.
Ẹni tó bá yín dá síjà.
Ó jẹ́ tán.
Ọ̀túnba gbogbo lé, ẹ káàbọ̀ sórí ètò adẹ̀kí Grandma Ọlánìyàn láti Canada.
Ẹ mọ iye ẹ̀sùn tó wá fi kàn Ìyábọ̀ Òjó tó wá padà dé lórí ọ̀rọ̀ àbú ebè náà, ẹ mẹ̀sùn tó wá tó fi ó lọ́fẹ̀ẹ́sùn kan bí ebè pé òun náà dín inú oògùn olóró, ìyẹn gan lásán wàhálà ni.
Because àbúrò ibẹ̀ tó jẹ́ pòun fúnra rẹ̀ odidi ọba area kan tọ̀dọ̀ tiẹ̀ ní.
Drugs. Torí Nàìjíríà, wọ́n ti wà against drugs gan nísìn ní Nàìjíríà.
Wọ́n serious pẹ̀lú kinní yẹn.
Wọ́n ti serious gan.
Àti àti naira abuse.
Ìgbà yẹn Bẹ́ẹ̀ ni, ìgbà yẹn ni wọ́n wá jáde tí wọ́n sọ pé àbú ebè ń lo oògùn olóró fáwọn obìnrin tó fi ń bá wọn sùn. Wàá dẹ̀ mẹ́ evidence jáde tó fi ba àbú ẹ̀jẹ̀ lórúkọ jẹ́. Òun kò rẹ pé kò kàn máa ba òun lórúkọ jẹ́. Tó o bá jẹ lọ lórí ọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà, ìyẹn ò ní kó o jẹ lọ o.
Lórí tẹlumi.
Lórí tẹlomíì, ìyẹn ò ní kó o jẹ lọ lórí tẹlomíì. Ètò àwọn èèyàn sọ wípé Naira Marley ẹ tí Ìyábọ̀ Òjó bá ti bẹ̀bẹ̀, ó ti tọ́nu ẹ̀ nìyẹn. Aláàjì rọ ni.
Ẹrù bẹ́ẹ̀.
Wọ́n gbé síwájú over 2.5 náà fún un. Kálọ̀ lọ súnmọ́ tó lọ pílẹ̀ ní ìsinmi Aláàjì tó lọ jáde lórí social media tó lọ bẹ̀bẹ̀, ìjọ náà máa gbé náà máa invite ẹ̀ fún ẹ̀sùn tó fi kan Naira Marley ọ̀tọ̀, ẹ̀sùn tó fi kan Marlian Records sórí gbogbo media station, radio station, TV station wọ́n ṣe announcement pé àwọn ò ní play orin tó bá jáde láti Marlian Record mọ́, especially Naira Marley.
Ọ̀nà àwọn ti bá nù
Wọ́n ti bánu rẹ̀, wọ́n bá market ẹ̀ jẹ́. Ó máa jẹ́ ẹ̀sùn yẹn. Naira Sam Larry náà máa sú ẹ̀ fún ẹ̀sùn pànìyàn tó fi kàn. Tábàtì ẹ̀ sọ̀rọ̀ bully, à ń sọ̀rọ̀ bully, à support àwọn Naira Marley àti Sam Larry. Ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn ọlọ́pàá, wọ́n ti mú ẹ̀sùn jáde pé lóòótọ́ àti lódodo náà jẹ̀bi ẹ̀sùn bully. Ìyà tó bá tọ́ bá fi jẹ wọ́n, àárín wọn ló wà. Ṣùgbọ́n ta ló pa Mohbad? Kí ló tó lọ ń dárúkọ àwọn tí wọ́n máa ń pa ikú Mohbad, àwọn tí wọ́n sì níbẹ̀ níjọ́ tí Mohbad kú, gbogbo àwọn tó wà nílé? Kí ló dé tí Ìyábọ̀ Òjó dárúkọ wọn?
Ẹ wo ní tọmọkùnrin Tadé Monaco yẹn kọ, ta ló pa Mohbad?
Ta ló pa Mohbad o?
Ó ní mo fẹ́ mẹ́ tó pa Mohbad ní àti mọ̀ọ́sìn yóò lè díẹ̀, àwa gan sì wọ́n tó pa.
Gbogbo ẹ jẹ́ wọ lórí WhatsApp chat, ẹ wálé ń wá justice. Tí fídíò bá tú àṣírí jáde, ìjẹ́rìí kankan mi sọ jáde ipe ẹni group chat o? Ìwọ Ìyábọ̀ Òjó gan ṣó sọ jáde pé ẹni group chat? Kí ló dé tó sá lọ Canada? Commissioner of police invite yẹ, wọ́n wá sẹ́ni fídíò pé ṣọ́ọ̀bù ẹ jóná, wọ́n wá ní wọn pìtì ẹ. Kí ló kan commissioner of police láti pìtì ẹ? Iṣẹ́ commissioner kan ní kò ń pìtì ẹ. Safety ló láwọn wà fún. Tí ẹ bá fẹ́ pìtì, àwọn fire service ló máa pìtì ẹ.
Pẹ̀lú àwọn ẹbí onítọ̀, àwọn tó jẹ́ family olúwa.
Àtàwọn ẹbí ẹ, kò sí kò tó kọ commissioner of police. Case tó níwájú wọn làwọn wà áfíà kò wá jẹjọ́ lábẹ́ òfin, kì í ṣe lábẹ́ ìjọba tiwọn, lábẹ́ òfin ni.
Toródò gan pé ah, ọlọ́yẹ̀kẹ́ ni tiẹ̀ bóun kẹ́dùn pé ah ooo.
Bẹ́ẹ̀ kẹ́dùn as in what?
Àjẹpẹ́ ẹ mọ̀ wà mọ́, ẹ mọ̀ wulẹ̀ wà mọ́.
Ipò jẹ́yàwó president àbò jẹ́yàwó minister, gbogbo tó ti ń ṣe láṣegbé o kò lè ṣe lè láṣegbé. Alájì, ẹ bẹ́ẹ̀ yẹ káwọn ẹ̀ wá kárí ìdèwé pé àlùmọ́kú tó pa Mohbad, ibi táàtì mọ́kú tó pa Mohbad rèé. Kákan tó mọ́kú tó pa Mohbad, àṣírí àwọn kan gbọ́dọ̀ tú, àwọn aṣebí, àwọn tó ń jáde bí èèyàn tó jẹ́ tó dẹ̀ jẹ́ pé ẹranko ni wọ́n. Wọ́n mọ̀ ṣe bí èèyàn lọ́sàn-án, ṣùgbọ́n ẹranko ni wọ́n lálẹ́. Social media máa tú àṣírí wọn. Ṣé bí tọ́lọ́pàá Mohbad là ń bèè látijọ́ ẹ̀? Ẹwà àwọn èṣù tó ti ń jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad nìkan, ẹwà àwọn èṣù tó ti ń jáde. Àwọn tó lórí WhatsApp group, kí ni intention wọn lórí group tán wá, lórí page tán wá yẹ? Kí náà ṣe ń bẹ̀? Ṣe ń jà fún pé ta ló pa Mohbad ni?
Àdé ní.
Tó máa ń jà fún ta ló pa Mohbad, Kí ló dé tí wọ́n béèrè pé gbogbo àwọn tó wà nù ilé o, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní jà ní. Tó fi jẹ́ kọ́rọ̀ ìyá Mohbad ní
Tó jẹ́ pé ọ̀rọ̀ DNA ìyá Mohbad, ẹ béèrè lórí chat yìí pé ẹ̀yin tẹ́ ẹ wà nù ilé, kí ló ṣẹlẹ̀? Nígbà tí VDM ti interview driver, driver tó sọ pé ìjà kan ṣẹlẹ̀ lórúkọ yẹn.
Tó jẹ́ ìjà tó lágbára.
Kí ló dé tí ẹ béèrè lórí group chat tẹ̀lé lẹ́yìn support justice for Mohbad? Alhaji tó ti Ìyábọ̀ Òjó lò fáwọn Naira Marley ńgbà yẹn, tó ń pariwo kíkan kíkan lórí social media pé Naira Marley must go down, Marley must go down. Àsìkò ìṣẹ́ náà ti tó báyìí, Ìyábọ̀ ó ti di Ìyábọ̀ Òjó must go down ní báyìí.
Alẹ́ nìkan tiẹ̀ ní ṣe ló yẹ ká máa pariwo justice for Naira Marley.
Ìyábọ̀ Òjó must go down ní báyìí, bó fẹ́ bó kọ̀.
Ẹ má gbàgbé, bully wà bẹ́ẹ̀ o, ìyẹn wà láàrin Naira Marley àtàwọn ìjọba.
Ẹ ṣe bí àwọn ìjọba ti jáde, wọ́n ti sọ pé àwọn tí àwọn ìjọba ò bá jáde sọ wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn, ọ̀tọ̀ tún ní Aláàjì o, a máa pariwo wọn pé wọ́n bully o. Ṣùgbọ́n gbà táwọn ìjọba ti jáde pé wọ́n jẹ̀bi ẹ̀sùn, ariwo la fẹ́ máa pa.
Nǹkan tó fi àtẹ̀jáde kan jíṣẹ́, wọ́n ní n tó ti àfọ́nì ni pé ẹnikẹ́ni ò rí ibi tí Naira Marley ti bully ẹ̀ ń tiẹ̀.
Títí dìsí wọn ní kékeré fídíò jáde.
Wọ́n ní Pọ̀rọ̀ ti bully yàtọ̀ fún 9 seconds video ti Tó dàbí flashing.
Sam Larry. Bẹ́ẹ̀ni.
Pé ṣùgbọ́n ó tiẹ̀ kéré òkèrè, wọ́n rí kan pẹ̀lú òun, pé ṣùgbọ́n Naira Marley ń tiẹ̀.
Ààrí fídíò kankan pa tí Naira Marley pé ibi tó ti bully Mohbad nìyí.
Wọ́n ní what of ìgbà tí Mohbad sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ ni.
Ẹ tó bully Mohbad, but tó ṣẹ̀ṣì ń jáde sọ wípé owó Mohbad ṣì wà lọ́wọ́ òun o.
Ó ní kò ní ẹ̀ṣọ́ kékeré, owó tó pọ̀ ni.
Èyí mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nínú music industry Nàìjíríà, ìpè owó olóògbé ṣì wà lọ́wọ́ òun, dẹ́sẹ̀ mo ṣe bà lórúkọ jẹ́ pé òun ló tún pa Mohbad? Tó bá jẹ́ pé wọ́n ti attack Naira Marley gbé àtọ́ ti pàdánù ńkọ́?
Àwọn dàbí ọ̀rọ̀ Babangida.
Ṣé Ìsìlámà máa jáde ní ìsìn pé kò máa ń pa ẹ̀.
Ẹnìkan kan ní ẹni kò forí jì mí, Kọ́ lọ́n forí jì lọ́nà ọ̀run, ṣùgbọ́n kò á ti rí pé kò mọ̀ pa ẹ̀.
Alájí, kí Ìyábọ̀ Òjó má gbàgbé wípé ibi tó ti ṣe meeting jọ ẹ̀ l'Ábùjá, kó má rúbọ pé kò sí kámẹ́rà ń bẹ̀ o.
Kódà ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó hàn lọ́rọ̀ VDM.
Kó má gbàgbé pé kò sí kámẹ́rà, torí very soon ó lè deny pé àwọn ò tún ṣe meeting gan pé ọ̀tọ̀ ní tó sọ fún un. Ìyábọ̀ Òjó manipulator ni o. Ó lè tó tún lè deny, but fídíò wà. Òun ti gbàgbé pé fídíò wà, ipò wọn record everything. Ṣẹ́rí Aláàjì, ó náà lè rò nírò pé àṣebí kò ń bẹ̀bẹ̀ ni níjọ meeting pé òun ó bẹ̀bẹ̀.
Kí n fi kún wájú yín.
Ṣùgbọ́n àwọn tiẹ̀ náà ni ó péjọ pé tí ẹ bá ti bẹ̀bẹ̀ pé Naira Marley kọ́ ló pa, ìgbẹ́yìn case iṣẹ́ bẹ̀rẹ̀ o.
Tí bá ti kún wájú yín.
Wọ́n á ṣe sùn yín pé ó ba Naira Marley orúkọ yìí. Tó bá ló ti bẹ̀bẹ̀, wọ́n á ní ẹ̀bẹ̀ tó bẹ̀, dead on arrival ẹ̀bẹ̀ tó bẹ̀ o.
Bí òde tó bẹ̀bẹ̀ náà, ìyẹn ò sọ pé òun náà ti ń dúró de ní ìsinmi.
Ó bẹ́tà kó má bẹ̀rẹ̀, kó fèsì ẹjọ́ Aláàjì.
Ẹ yá alẹ́ wọn.
Ẹ kó lọ. Bàbá Ìjẹ̀ṣà náà, ìgbà tó jáde ti bàbá Ìjẹ̀ṣà, ó dúró ti pé wàá sì dé bèbè ẹ̀wọ̀n. Àwọn kan náà ti dúró de Ìyábọ̀ Òjó pé àwọn náà wọ́n máa sì dé bèbè ẹ̀wọ̀n ni.
Ara Ìyábọ̀ Òjó mo ti kẹ́kọ̀ọ́ pé ìkà ò dáa.
Ìyábọ̀ Òjó, she must go down, òun náà máa lọ.
Ọjọ́ tí Ìyábọ̀ sọ pé tí bàbá ẹ, bàbá Ìjẹ̀ṣà, ká pé wọ́n ti tú jáde, àwọn ó tún dá padà sí Kí ló wà lè tó bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ Ilé ayé yìí.
Ká pé wọ́n ti tú jáde gan, wọ́n tún máa àwọn máa dá padà síbẹ̀. Nílé ayé ìta wà yìí. Meanwhile, ohun tẹ́yìn dẹ̀ ń ṣe ojú ti bàbá Ìjẹ̀ṣà lọ. Àìmọye ọmọ tí Ìyábọ̀ Òjó ti báyé wọn jẹ́. Aláàjì, gbogbo àwọn tó bá ń pè ní queen mother, ẹ tó ti táàbù pé àwa queen mother, Aláàjì, ẹ kàn lọ gbá research ẹ kẹ́ orúkọ yẹn, ẹ rí i pé olórí burúkú bíi tiẹ̀ náà ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wà lọ́wọ́ lórí Facebook, nǹkan tó bá jẹ́ èrò ọkàn yín tẹ́ bá rò lórí nǹkan tá à ń sọ,
Ẹ lè rí èèyàn gidi kó type queen mother.
Ẹ máa fi sórí comment section. Ẹ máa comment kẹ́ẹ̀dẹ̀ máa like, ẹ máa comment kẹ́ẹ̀dẹ̀ máa like, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa share. Kí lẹ rò Kí lẹ rò nípa nǹkan tá à ń sọ?
Ẹ lè rí èèyàn gidi
Ẹ máa fi comment yín síbẹ̀, kẹ́ẹ̀dẹ̀ máa like, kẹ́ẹ̀dẹ̀ máa bá wa share.
kó type Ìyábọ̀ Òjó pé queen mother. Kí ló ṣe tó fi ń pè queen mother? Ìwà gidi wo ló ti wù rí? Life mélòó ló ti save rí tó ń pè queen mother? Èèyàn ṣe àmúyẹ àwọn ọmọ, àìmọye àwọn tó ti bàjẹ́ ni. Ẹ wò ọ̀rọ̀ DJ Splash mo sọ lẹ́ẹ̀kan lásán.
Àyẹ́ tiẹ̀ jẹ́ nǹkan tó mú fèèyàn.
Ó lọ ilé àwọn ọmọ yẹn, ó dẹ̀ jókòó tì í, ó dẹ̀ gbọ́rọ̀ bàtàbàtà kalẹ̀ pé Naira Marley ti ba ayé ẹ̀jẹ̀ pẹ̀lú drugs.
Because kò sí nǹkan tá a fẹ́ gain nínú kí ayé ọmọlàkejì wa ó bàjẹ́.
Torí bá táwọn ìjọba Ìpínlẹ̀ Èkó, ṣé ìpínlẹ̀ Èkó ni wọ́n fi Naira Marley jẹ ambassador ńgbà yẹn?
Àtúrò pé lásìkò tí ẹlẹ́yìn ń ta gbó, òun lẹ́tọ́ fi ṣàbàṣà.
Ìpínlẹ̀ Èkó tí ìpínlẹ̀ ń ta gbó, Ambassador ṣáà ní kú tán báyìí.
Àṣà wọn náà mọ̀ nǹkan tán rí, kò sì fi gbó rẹ̀ pamọ́. Wọ́n lòun èèmù nǹkan mìíràn tó yàtọ̀ sí gbó.
Míwàá wọ́n dẹ̀ sọ jáde pé àwọn ọmọ tiẹ̀ gan ìmúgbó ìmúkúmu náà ń mu. Ìwọ dẹ̀ ń kọ́ bọ́ ọmọ tiẹ̀, òun báyà àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Alájí kó wà Canada, kò lè wà Canada fọdún kan, torí pé ìjọba ìpínlẹ̀, ìjọba wọ́n máa sọ́wọ́n arrest ẹ̀ kó padà wá sílé. Kò sẹ́ni tó kọjá òfin Nàìjíríà, Alájì. Ẹ bá bóun ti kọjá òfin, social media ló máa tú láṣìírí. Nígbà tí daddy wa tá ń ṣe big man, tá ń ṣe big man, ebi ẹnìkan lórí kọ́ dẹ̀ aláì tó bá padà sọ news K1 The Ultimate, nǹkan tó yẹlẹ̀ tarmac tó kàn fẹnu sọ, Alájì, kò lè dàbí.
Kò lè dàbí bí àwọn yẹn ṣe.
K1 gan ò lè bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni, kódà wọ́n lè deny pé kò rí bẹ́ẹ̀.
Wọ́n lè bẹ̀bẹ̀. K1 lè padà sọ wípé wọ́n wà ráàzà wọn níbẹ̀ yẹn ni.
Kódà gan wọ́n lè sue ẹni tó bá sọ pé ẹ parọ́ mọ́ mi.
Ṣùgbọ́n ẹ wo agbára social media, ẹnìkan ló record ẹ̀.
Ọlọ́run ló mọ bí Ọlọ́run ṣe fi sí yín lọ́kàn. Ọ̀rọ̀ tá à ń sọ yìí á ti lé 9 months.
Ẹnìkan ló record ẹ̀. Social media.
Tẹ́ ẹ ti sọ̀rọ̀ yẹn pé ó dàbí pé social media ló máa fọ Nàìjíríà.
Social media máa ń bọ̀ àwọn èèyàn, Alájì, social media.
Because báyìí ò K1 fẹ́ wọ́n kọ̀, wọ́n padà wà ọ̀hún bù.
Ah. Alájì, akéwà wà ọ̀hún kò bí ẹyẹn rí.
K1, ẹ gbọ́ ni K1 sọ̀rọ̀ kan níbi tí wọ́n ti ń argue pẹ̀lú àwọn ọmọkùnrin yẹn. Wọ́n léèyàn ò lè ṣerú nǹkan báyìí pẹ̀lú àwọn kó jẹ lọ for free. Ah, mo bàbá, kí ló wà lé tó bẹ́ẹ̀?
Ṣé wàá jẹ lọ báyìí?
Ó jẹ lọ for free o, àwọn náà tó padà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kéwà tó láàfà ganu sí gbàgbà tó nípa àwọn òní bẹ̀bẹ̀ ń jọ wọ́n jókòó dáadáa tán bẹ̀bẹ̀ ni.
Abẹ́ ìmájí wọ́n dẹ̀ fún ọ microphone. Ẹ bàbá Farouk Oníkíjìpá ní K1 ntẹ́ ṣe ni pé ẹ ti ju gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ. Ntẹ́ kàn ṣe ń sìn ni pé gbogbo àwọn àfáà tí wọ́n ní ẹ sọ̀rọ̀ sí kankan ganu, ẹ gba microphone kẹ̀kẹ́ nìkan má bínú ní public. Ojú padà tí Oníkíjìpá. K1 dẹ̀ tó gba microphone, wọ́n ní no, no, àwọn ò ní bẹ̀bẹ̀.
Ó sọ pé àwọn ò ní bẹ̀bẹ̀
Ah, insult yẹn wà fún àfáà tó gbé microphone fún wọn.
àfa tó gbé microphone fún wọn, torí pé wọn pọ́n àfa yẹn lé.
Àwọn ti rò pé ẹ bọ́ ṣe gbà yẹn, kò sí tó burú pé àáfàá wẹ́, èmi ò fẹ́ bẹ̀bẹ̀ o.
torí tí yín ni o. Bọ́ torí tí yín.
Ṣùgbọ́n torí tiyín kó mọ́ gbàdàgbà ọkùnrin lábùkù, ẹ̀yin gànù sí gànù wá, ẹ má bínú.
Bó jẹ́ bó ṣe ni.
Wọ́n ní no, àwọn ò ní bẹ̀bẹ̀ sẹ́.
Ṣùgbọ́n sí yẹn kò lè ní ẹyin Alájí ò ṣe wọn bọ̀ àbọ̀ eléyìí ó gó viral. Àwọn kan táwọn kan bá jókòó wò, àwọn tó jẹ́ tiwọn gan wá sọ pé Alájí tẹ̀ ṣe yìí.
Àwọn gan Tíbi gan bá rántí kínní yẹn, ẹni tó bá sọ pé K1 ẹ mọ̀dà àwọn olóúnjẹ àní tẹ́ ṣe tó dáa ni wàhálà, ẹni yẹn ló hate wọn.
Kí àwọn aga wá sí ibi plane báyìí.
Ìyẹn dúró.
Iwájú
Ẹyọ kan nìyẹn. Bó ṣe ga ó síbẹ̀ tán, tọmọbìnrin yẹn tó wà bàálù yẹn tó lọ sọ́nà, K1 tó lọ dúró síwájú flight pé bàálù kò lọ bí kankan sẹ́yìn, aláìsọ̀kadà bóòlù ṣe
Alájú ìgbà tí mo tẹ́ ń wo ẹ tí mo ń wo Arise News tí Òsèlú sọ tó sọ pé àkíwá wa dúró níbi flight bí ẹ pé ó dúró bí flight dá ẹ ó dúró bí dáńfó ní Mushin. Àwọn ọmọ Mushin bá tún yarí pé sáwà Mushin àwọn aláwa lu.
Ọdẹ má bínú bí dáfo Òṣòdì, Òṣòdì náà tó yára pé
So Alájí, social media ló wọ́n bu K1 bọ̀ kò yá àwọn èèyàn.
K1 dẹ̀ padà dé tó bẹ̀bẹ̀.
Wọ́n bẹ̀bẹ̀ pé Látòrí president, minister of Gbogbo ọmọ Nàìjíríà.
Wọ́n ní ẹ má bínú. K1 ní kò sẹ́ tó lè bá wọn dẹ́rù ẹ̀wọ̀ lọ sọ. Kódà K1 sọ débi wípé ẹni tó ní airline yẹn, òun máa bá fà débi pé wọ́n máa.
Gbogbo ọmọ Nàìjíríà má bínú. Aláṣẹ náà big man tó yẹ pé wọ́n máa lòdì sófin yẹn, tó bá ti fẹ́ lòdì sófin gbà mí, ìka kọ́kọ́ wá sọpọlọ wọn pé wọ́n ti ń record mi, má jẹ́ ń bara mi jẹ́.
Ah, láyé ẹ mọ́ tó tiẹ̀ wà fọ́ọ̀nì tó bá gbogbo ẹ̀jẹ̀ láyé tó tiẹ̀ ti di pé kálukú ti fi gọ́bù sójú.
Ìjọba padà ṣẹlẹ̀ sí wọn ní yẹn. Bẹ́ẹ̀ ni.
Gọ́bù wo ní record?
Odi recording.
Ẹ̀ṣẹ̀ táwọn ọlọ́pàá ṣe Sowore jù tó dùn Sowore láyé òun ni pé wọ́n jí gọ́bù ti fi record.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ẹ́ pé Sowore bá ti dẹ́nu wẹ̀, tó bá ti wojú ọlọ́pàá yẹn báyìí, ọlọ́pàá ò ní mọ̀ pé gọ́bù ti record òun.
Ṣẹ́rí Alájì, ìjọ tí àwọn ìjọba ti ń land sí Nàìjíríà, social media náà ni ó gbé. Àwọn yẹn náà ni ó record ẹ̀ pé ó ti dé o. Social media ló máa fọ Nàìjíríà mọ̀. Orí social media náà ló fi kó báwọn Naira Marley, ló bá yé wọn jẹ́. Ó pọ̀ wọ́n sáyé tán gbà yẹn. Ìwọ fẹ́ máa lọ scot free nísìn, ìwọ á sọ pé ìwọ máa help record label, ìwọ bá ṣe promotion. Ta ló ní di promotion yẹn?
Olóòwò máa promote ṣe promote
Tí wọ́n jẹ́ ó ṣe promoter aládùúgbò bá promote lónìí, ó wá sọ pé ó máa promote Naira Marley. Ìyẹn kọ́ la fẹ́. Ẹ̀sùn tó fi kàn wọ́n pé àwọn náà pa Mohbad, wọ́n á mú proof ẹ jáde, ká sún ẹ̀ sílé ẹjọ́.
Kò sẹ́ni tó kọjá òfin. Ọ̀rọ̀ Abu Ebẹ̀ náà wà ń bẹ́ẹ̀ o. Tí Abu Ebẹ̀ náà bá bẹ̀rẹ̀ tiẹ̀, Alhaji, báwo ni Ìyábọ̀ Òjó kẹjẹ fẹ́ nísìmí?
N tó tiẹ̀ wá fọ́nì jù, Very Dark Man wá fi ẹ̀sùn kankan Abu Ebẹ̀ ọlábù Ebẹ̀ kápẹ́ lóòótọ́ lẹ́yìn náà bá máa ń kun àwọn ọmọ olóorun pẹ̀lú oògùn olóró, tẹ́sí máa fipá bá wọn lò pọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ pé ẹ̀dùn ọkàn nífẹ̀ẹ́ tí ò ṣe pé èmi sọlá ó ti yé yín. Oníṣùgbọ́n tẹ́yìn náà Ayò, ẹ wo bí ṣe máa ń dùn yàn.
mọ̀ yín tí mi ò ṣe. Bẹ́ẹ̀ni.
Oníṣùgbọ́n tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀, over to you, ẹ̀yin náà jáde kẹ́ defend ara yín.
Kó defend ara.
Òun dàbá tó di pé kó dà tó lọ gbé lọ́ọ̀yà kejì dé.
Interview defender yẹn náà ni pé kó náà gbé lọ́ọ̀yà ẹ̀, kí Ìyábọ̀ Òjó wá mú proof jáde, evidence sí pé ibi tó ti ń drug àwọn ọmọ, tó ti ń fógun lóró, fipá bá wọn lò pọ̀. Kí ló dé tí Ìyábọ̀ Òjó tó ń tẹ́ kiri? Kí ló dé tó ń tẹ́ kiri? Àsìkò àìmọye àwọn orí tó ti ṣẹ̀ ni.
In fact, ọ̀rọ̀ náà
Ó lè mọ bá orí olórí jẹ́ kó mọ fọwọ́ ra tọmọ tiẹ̀.
Ní tó yẹ ká máa ṣe jù láyé, tá a bá rẹ̀ tó fẹ́ lọ sẹ́wọ̀n àbò bá níṣòro, ńṣe ló yẹ ká máa sáré bá a ṣe máa yọ̀ nínú ìṣòro.
bá a ṣe máa yọ̀yàn kúrò Tó bá rẹ̀ jẹ́ pé ọwọ́ òfin ìjọba yóò tiẹ̀ jẹ́ kẹ́niyẹn ló tiẹ̀ ká ní sympathy.
Pé àwẹ́ ẹ dákun, ẹ bá wa
kí wọ́n sọ pé dúró lórí pé àwọn gbọ́dọ̀ lọ ní sẹ́ẹ̀, ó gbọ́dọ̀ lọ ní sẹ́ẹ̀. Ẹ wo àwọn àgbààgbà òṣèré tó ń bẹ Ìyábọ̀ Òjó ń gbà yẹn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ó dúró lórí pé kò sẹ́ tó lè bẹ̀ ọ́n.
Bá àrántí gbogbo ẹ̀, àrántí ti bàbá ọlọ́fà náà.
Bàbá ọlọ́pàá tó sun ẹkún, Ìyá Rainbow náà, wọ́n padà gbé Ìyá Rainbow ṣe pé nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, Princess padà gbé pé but àwọn èèyàn mọ́ màálù o.
Báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí àtúbọ̀tán tí wọ́n náà wá dá, Aláàjì?
A dẹ̀ ń gbọ́ pàtúbọ̀tán wọn, wọ́n ní kò wá òkè.
Yóò máa ṣiṣẹ́ náà ni. Ara ṣiṣẹ́ náà ni pé òun sùn commissioner of police. Bóyá àwọn ìjọba tó rò bóyá wọ́n ń back ẹ, bóyá wọ́n máa back ẹ against commissioner of police, a máa wo bóyá gbà tí Naira Marley bá sue ẹ, tí Sam Larry sue ẹ sí court, tí Abu Ebe sue ẹ sí court, bóyá wà wá win ní gbogbo wọn ní Nàìjíríà táwa.
Wọn kàn tiẹ̀ sọ pé bóyá Ìyábọ̀ Òjó ó lè ti fẹ́ gbogbo àwọn ọlọ́gọ́ ọlọ́pàá tán. Èèyàn mélòó ní àwọn afẹ́ tán?
Bóyá wà win ní gbogbo wọn, ẹja máa wò bó Aláàjì ní Nàìjíríà táwa yìí.
Èèyàn mélòó ló fẹ́ fẹ́ tán nígbà táwọn ẹ̀ ní ó lè ti bribe àwọn ọlọ́pàá kò ti fẹ́
wọn. Wọ́n máa ń bọ̀ ẹ̀ bó ṣe wá yẹn. Ẹ̀wọ́ kéwàá gan, bàbá gan, social media ń bù wọn.
Ah, kéwàá gentle.
Mo mọ̀ kí Bàbá ti tẹ bọ́ ti pè à wọ́n ti pè ààrẹ pé bó ṣe lọ, ààrẹ ti ní wá
Ó sì jẹ́rìí ààrẹ Wàsíù lọ bẹ̀bẹ̀.
Lọ bẹ̀bẹ̀, má jẹ́ kán ní pọ́nmọ́ wa ló jẹ́.
Kán má sọ pé torí pé o súnmọ́ wa.
A máa wá nǹkan ṣe síbẹ̀, kọ́kọ́ lọ bẹ̀bẹ̀ tó ṣe yẹn, ó lòdì sófin.
Ẹ wo kéwàá wá farabalẹ̀ jókòó síwájú kámẹ́rà.
Wọ́n tún ṣe lẹ̀kẹ̀ wọn dáadáa.
Kódà máìkì tó ń gbé voice wọn tó tún sí tó jókòó dáadáa.
Bàbá bẹ̀bẹ̀ nígbà tó ké bàbá lè wọ̀n bú ara ẹ̀, who is Ìyábọ̀ Òjó? Bó ṣe ní Naira Marley will go down, Ìyábọ̀ Òjó gan, she herself will go down gan, máa lọ.
Ọ̀rọ̀ náà mi lè pa.
Òun gan máa fèsì òfin. Kò sẹ́ tó kọjá òfin Nàìjíríà. Ibi tí Nàìjíríà ń lọ, social media máa fọ Nàìjíríà mọ́.
Ṣé ẹ̀dẹ̀ ní ìṣòro tó burú jù láyé, òun ní ìṣòro tí ì bá fọwọ́ ara ẹ̀ fà.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé àfọwọ́fà lásán. Kéèyàn tó sọ̀rọ̀, ó yẹ kó wojú ẹ̀ tó. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ rẹ o, látàrí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tí wọ́n sọ pé ibi tọ́rọ̀ ń lọ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé bá ṣe ń dé sí airport, wọ́n á ti forúkọ rẹ̀ síbẹ̀, wọ́n kàn máa náwó gan. Fún àkàndẹ̀ sọ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn ọlọ́pàá fẹ́ gbérú gbèsè yẹn, wọ́n ló kú díẹ̀ káàtó pé ká máa ṣe. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni pé a lè sọ pé irú gbèsè bẹ́ẹ̀ ká pé wọ́n ti ẹ̀ gbé, ṣé lóòótọ́ ni pé a lè sọ pé bóyá ó kú díẹ̀ káàtó, àbá lè sọ pé kò sí nǹkan tí ó burú ń bẹ̀? Ẹ̀ẹ́kejì ní ọ̀rọ̀ tí Abu Ebel tí Ìyábọ̀ Òjó tó padà tó ń jó tiẹ̀ náà mọ́lẹ́gbẹ̀ẹ́ kan, according to bí Very Dark Man ṣe sọ wípé ó ti jó ti Abu Ebel náà mọ́ ò pé Abu Ebel náà rèé, òun náà tó gbọ́dọ̀ jáde kó defender rẹ̀. Abu Ebel tá a dẹ̀ ń sọ rèé, aráwulẹ̀ ń kan Abu Ebel torí Abu Ebel lẹ́nìkan gbalẹ̀ ẹ̀hún ládùúgbò àwọn. So ìyẹn kó máa jẹ́ pé ìkanra ìta, kó máa jẹ́ pé Abu Ebel ó fẹ́ para kan rẹ̀ mọ́. Hello.
Hello, Alhaji.
Yáyà tù. Ìwádìí ní ìsìn tẹ́ fi mí rẹ́rìn-ín.
Ẹ ṣáà ti pè é.
Ẹ ṣe àfọwọ́
Ẹ ẹ̀ ní parí.
Ẹ pè sókè.
Èmi náà lẹ̀ kí bẹ́ẹ̀ yẹn.
Àbí kí làwọn fẹ́?
Èmi lẹ̀ kí bẹ́ẹ̀ yẹn.
Ẹ mọ kéèyàn fẹ́ kíyàn kó dẹ̀ jẹ́ pé kíkíyàn ò dùn mọ́ yàn nú, àdègbọ́dọ̀ kí onítọ̀hún.
Ah, Ó ti yé mi.
Kíkì yẹn o kò dùn mọ́ mi nú, a sì gbọ́dọ̀ kí yín.
Yóò tù.
Okay. Thank you, thank you.
Ìwà láriwo tá a pariwo.
Thank you, thank you.
Ọ̀túnba gbogbo lé.
Alhaji, mo kí yín o.
Ẹ mọ́ kí mi.
Alhaji, mo kí yín o.
Ẹ mọ́ kí mi.
Alhaji, mo kí yín o. Gbogbo lé gbọ́ sí mo kàlájì o.
Ẹ̀yin àtàyè kò tọ́ ìkí àbòsí lẹ mọ́ kí mi.
Yeah. Mo kí yín o.
Ẹ bá wa dá sí i.
Gbẹ̀gbẹ̀.
Mo kì í sà.
Ayé gbẹ̀gbẹ̀, mo kí yín.
Yes, sir.
Àkó ètò, happy new week. Mo kí yín pé nítorí pé ọkùnrin lẹ́yìn náà. Yeah. So mo kí gbogbo lé o, happy new week. Happy new week to this wonderful, loving family. Mo kí everybody, everybody. I hope everybody had a nice weekend. Great grandma, Ginger Lolly Mama, Mrs. Elo, Mama Ekiti, Ìyálóde, Yọ́yọ́ one, Yọ́yọ́ one, mo kí yọ́yọ́ one, kí lè complain fún ẹ fún wọn lẹ̀. Ẹ jẹ́ ó dà, justice for Yọ́yọ́, justice for Yọ́yọ́ one.
Ọ parí yányán wà ní kí ló dé? Àbá pé yányán tù wọ́n ní wà ní àti pé àwọn mo ní tànà bá ti pè á bá ti pè wọlé sórí ètò, á mọ̀ pariwo yányán wà.
Justice for Yọ́yọ́. Ẹ máa bá mi kí elder mi dáadáa o, Yọ́yọ́ one. Okay, so moving forward, DJ Babs J, TJ of Ghana, Mr. Ayikoto, everybody, mo kí everybody. So moving forward, Alájẹ gbé ètò méjì wá. The first one, I don't think wípé wọ́n máa mú Ṣẹpẹtẹ́rì tó bá dé Nigeria. That lady is very very connected. She's a whole lot connected. So chances pé wọ́n máa gbé tó bá dé Nigeria yẹn, chances yẹn slim. So they did not issue anything about her. Wọ́n sọ pé wọ́n wà wanted. Wọ́n sọ pé everything that is said is just on social media. Ọmúgọ̀ tán ni ó lọ ṣe gan sef. It doesn't look like ó ń ṣe ọmúgọ̀ kankan. Ó kàn enjoy ara ẹ̀ ni. She's just chilling. So èmi on my own, tọ́dọ̀ tèmi ni mò ń sọ̀rọ̀, mi ò rò pé ó wà under any type of scrutiny or duress, something like that. Ó kàn ya wèrè, ó kàn ya wèrè léèyàn kan ni. Ìgbà tó ní, I'm just thinking, ìgbà tó ní ìwọ rán àwọn ọmọ ẹ, nígbà tí ò bá ṣe pé òun fúnra rẹ̀ nà, I don't know, ló ní tó fẹ́ live náà.
Ayé.
Ẹ mọ̀ everybody, ṣé ilé Naira Marley, ṣé ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí school àbí ilé kéwú, àbí ṣó gẹ́gẹ́ bí ilé kéwú, àbí ibi tó ti ń kọ́ cyber security àbí data analytics?
Ẹ tó gbé bọ́ọ̀lù ẹnu bàálù
Kí wọ́n kọ́ ẹ̀kọ́ kan níbẹ̀ yìí tó ń rán àwọn ọmọ ẹ lọ síbẹ̀? Ìwọ fúnra rẹ olóòrùn ọmọ ẹ, ṣé everybody kan ló mọ irú orin tí Naira Marley nǹkan kó kọrin, wọ́n bá yàn kan sùn, wọ́n ń gbégbó sẹ́nu, wọ́n ń ṣe kíní kan. Ṣebí nǹkan tó ń kọ, ṣebí pattern títẹ̀ nìyẹn, bọ́ ṣe ń bá wọn ọmọ sùn, bọ́ ṣe ń bá bọ́kùnrin ṣe ń bóbìnrin sùn, bọ́ ṣe ń bára wọn sùn, bọ́ ṣe ń fagbó, bọ́ ṣe ń fa, bọ́ ṣe ń lọ sẹ́wọ̀n. Ṣé Naira Marley ní orin kan tó yàtọ̀ sí nǹkan tí mo sọ yìí? Ó dẹ̀ rán àwọn ọmọ ẹ lọ síbẹ̀.
Kì í foni ṣe wáàsí.
Wọ́n ní wọ́n fa
Ábà ní foni ṣe wáàsí.
Ó sún mi o. Ìwọ fúnra rẹ lọ sọ pé wọ́n rán àwọn ọmọ ẹ lọ síbẹ̀, ó wá ní wọ́n fa cocaine. Ó drug kéré, drug ó kéré. Nǹkan tó jẹ kó fà gan, ó jẹ kó jù yẹn lọ, ó jẹ kó jù yẹn lọ gan sẹ́yìn. So ìyẹn ló dé lórí ọ̀rọ̀ ti Bàbá Ìjẹ̀ṣà táwọn èèyàn wá. Mi ò mọ̀ ṣé bàbá now, what I don't know is that bóyá máa yẹn, bóyá ó ṣe nǹkan tó ń tọ́ allegation tó fi kàn án àbí kò ṣe. Ọ̀sẹ̀ mi mo máa ń wà fẹ́ tó bá jẹ́ pé ó ṣe nǹkan tí wọ́n fi kàn án o, then ó jẹ́ kó wà lẹ́wọ̀n náà. Èmi ò support Ìyábọ̀ o, èmi àti Ìyábọ̀ àjọ ní nǹkan kan papọ̀ o.
Ìyẹn tó bá jẹ́ pé ó ṣe é.
Òun náà ni mò ń sọ. Òun mo ní tó bá jẹ́ pé ó ṣe nǹkan tí wọ́n fi allegation tó fi kàn án, tó bá jẹ́ pé ó ṣe, ó jẹ́ kó wà lẹ́wọ̀n. Èèyàn kan lè máa lọ máa bá ọmọ ọlọ́mọ sùn, àbí irú ọkùnrin wo nìyẹn? Ọkùnrin ó máa ń nìkan tó ń pè ní ìjánu ni nà, àbí discipline. Kí ló mú ẹ tó lọ ń bẹ́ ni ẹlẹ́ni sùn? Tó bá jẹ́ pé ó ṣe o, But tí ò bá ṣe, báwo ló ṣe máa rányàn lọ sẹ́wọ̀n? Báwo ló ṣe rán lọ sẹ́wọ̀n? Báwo ló ṣe accuse ẹ̀? Báwo ló ṣe wà successfully accused and detained? Tí ò bá ṣe, I just don't understand. So ìyẹn ò yé mi, but tó bá yẹ pé ó ṣe, Mama Rainbow, ọlọ́fà náà, anybody ò bá bẹ̀bẹ̀, ìyẹn ò kọ èmi o. Wọn ò bá kó gbogbo everybody kọ́ wá bẹ̀bẹ̀, ìyẹn ò kọ èmi o. Kí ni ẹ̀bẹ̀, kí ni ẹ̀mẹ̀? Èèyàn lọ bọ́mọ ọlọ́mọ sùn, tó bá jọ́mọ mi lọ bá sùn tó ṣé èèyàn máa sọ pé kò wọn ò bá kó gbogbo ìyẹn ò kọ́ èmi o. Gbogbo àwọn propaganda, gbogbo àwọn sentiment àwọn Yorùbá yẹn, Yorùbá ní mí bọ̀, mi ò kì í lo sentiment sí nǹkan. Tó bá ti ṣe nǹkan, ẹyẹ máa bẹ̀bẹ̀ o, ẹ̀bẹ̀ kí ni? So ìyẹn on that one. Then on tí Abu Ebel tí mi ò, Abu Ebel yẹn náà, I don't see that man as èèyàn gidi kan náà. Mi ò rí, because now mi ò, oníkálukú ló ní role model ilé ayé ẹ o. Àwọn yẹn wọn kọ, they are not just people I can look up to. They are not people I think kọ́ jẹ́ nǹkan táwọn èèyàn máa look up to ní in a serene environment tó wà okay, environment tá a ti ń kí okay, kí làwọn ọmọ fẹ́ kọ́ lára gbogbo àwọn àbúrò ìbẹ̀lì òṣì yìí náà? Àwọn yẹ kẹ wọn kí lèèyàn fẹ́ kọ́ ọ? Bàbá ẹyẹ ṣáà ló ń pè, bàbá ẹyẹ ló ń pè má nìyẹn náà. So tẹ bá rí, if you ṣèbí téèyàn bá ń ṣe nǹkan tí ò dá, wọn máa ń bò ó ni. Èwo ló ṣe tẹ́ tó tẹ́ bá máa ṣe nǹkan tí ò dá, tó ń gbé síta ẹ tó wọ́n orí àwọn ọmọ tí wọ́n ń dàgbà, ẹ má kókò kúkò sórí àwọn ọmọ fún wa. So mi ò, now it is just said nǹkan tí Ìyábọ̀ tí I believe ṣe mọ́ ìyá tó ní lójú lọ tẹ̀lé lẹ́yìn pé owó lọ. Pẹ̀tẹ́yìn lè jáde ní sèkó sọ pé òun ò sọ̀kan tí VDM sọ pé òun sọ yẹn nípa Abu Ebel. Abu Ebel ò kéré, so you understand? Èèyàn tó máa sọ̀rọ̀ nípa Abu Ebel yẹn, ó máa strong gan. Tí ó bá ń ṣe pé torí Very Dark Man jẹ́ pé èèyàn tóun jẹ́ ni, mo fẹ́ lè sọ pé wọn ò bí Ṣẹ̀pẹ̀tẹ́rì ìdá kó sọ ọ̀rọ̀ yẹn. Ó kàn sọ fún Very Dark Man, according to nǹkan tèmi believe, one on one nínú conversation wọn ni o. Òun gan ó máa rò gan, ó máa rò gan deep down kó tó lè jáde síta wá sọ nǹkan tó sọ yẹn nípa Abu Ebel. Ò kéré o, kò kéré rárá o. Is a very, ó strong gan. Èèyàn tó wà tí ó strong gan. So kò so wọ́n kò ní sọ̀rọ̀ yẹn síta. Ìjà Abu Ebel, kí Ṣẹ̀pẹ̀tẹ́rì kó tó rò pé òun fẹ́ tákù Abu Ebel. Abu Ebel yàtọ̀ sí èmi ní gbogbo àwọn Mohbad o, àwọn bàbá Ìjẹ̀ṣà o, wọ́n yàtọ̀ gidi gan, wọn ò súnmọ́ra wọn. So with the little thing tí mo mọ̀ nípa, kò sí nǹkan kan tí ò possible. Ṣẹ́rí, Nigeria is just this place tó jẹ́ pé táwọn èèyàn bá ti lówó, tó bá ti Nigeria, you should be converse. Ẹ ló ṣe wà pẹ̀lú mi.
À ń gbọ́ yìí.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yìí.
Nigeria ni you should be ní wọ́n ti wà conversant pẹ̀lú "Do you know who I am?" Èèyàn tí ò ní ju ₦10 million lọ nínú account ẹ̀ náà, tóun náà bá jáde, á ní, "Do you know who I am?" Oníkálukú tó bá ti ṣèkan anything, "Do you know who are you? Who are you?" Bí kọ́ṣà máa oppress ara wọn, èèyàn tó bá lágbára ó máa oppress èèyàn tí ò ní, èèyàn tó bá lówó ó máa oppress èèyàn tí ò ní. Kò sí value, kò sí nǹkan kan, kò sí integrity. Gbogbo nǹkan tó jẹ́ kó káwọn èèyàn máa look out for integrity, humility, kéèyàn farabalẹ̀, kéèyàn wà humble, kórí èèyàn pé, kórí èèyàn straight, wọn ò kọ́ àwọn ọmọ ní gbogbo nǹkan yẹn mọ́. Èmi ò rò pé Àbúrò Ìbẹ̀lẹ̀ pé kò lè ṣe nǹkan tó ń sọ pé ó ṣe yẹn. Mi ò rò bẹ́ẹ̀ o. I don't know for a fact if he did it or not. I will just put it bí tí VDM ṣe sọ yẹn pé tó bá jẹ́ pé wọ́n náà ń ṣe, kó stop o, kẹ́ stop o, kẹ́ stop òṣì tẹ́yìn ṣe. So but having said that, kí excuse me, Ṣẹpẹtẹrì yẹn kókó òṣì orí ẹ̀ kókó wá. I really wish, I really surprise, mo kàn wish pé irú surprise tó ṣẹlẹ̀ sí Kwamua nìyẹn. Ṣẹ́yìn nǹkan tí Aláàfin ju everybody lọ, Aláàmà máa fi wọ̀n wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹlòmíì báyìí á ti wò ó pé kò sí nǹkan kan, òun wà untouchable. Kò dẹ̀ sẹ́yìn tó wà untouchable. Àwọn kò fi mọ̀ ní ẹyàn títí ò bá sì dé ni. Kò sí òun ni ti Kwamanu tó dé yẹn, òun ló lọ, ó lọ ganu sí insult. Bàbá yẹn lọ ganu sí insult. Òun náà nìyẹn.
Wọ́n dẹ̀ farabalẹ̀ wọ́n dẹ̀ farabalẹ̀ ṣe apology video bí ìgbà tí ẹ fẹ́ ṣàfihàn wọ́n wá jọ Presenter bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
Ó lọ ganu sí ó lọ wọlé. Ẹ ó fa, ó nídìí láti ṣe apology yẹn. Okay, now àwọn èèyàn VDM náà acknowledge pé ó ṣe apology. Ṣe rí apology tó ṣe yẹn, it is good, but kó má ó ti tẹ́ tán, ó ti tẹ́, ó ti tẹ́. Bàbá yẹn ti tẹ́ káàkiri.
Ẹ̀tẹ́ yẹn gan ni ọ̀yẹ́ kó wáyé.
Ó ti tẹ́ tán, kí ló tún kù? Ẹ get you, ó ti tẹ́ tán now. You come on live, you are telling us you are an ambassador, you are a role model. Ambassador àwọn ta ni? Ambassador ta? Àwọn role model àwọn ta ni? Ta lè jẹ́? Ẹ lè lówó, people don't get it. Ẹ lè lówó, kílẹ̀ ní tẹ̀fí ń kọ́ wa? Èèyàn mélòó lè help nínú life yín gan sef? How many people have you helped?
That is it.
Ara àwọn èèyàn tí wọ́n ní kankan, tí wọ́n ní kankan tó yín tán help àwọn èèyàn náà. Ẹ̀ ń ṣòṣì káàkiri, ẹ̀ kàn ń kówó jọ, ẹ̀ kàn ń kówó jọ, owó tí wọ́n ò ní ṣe pẹ̀lú yín. Ẹ̀ ń jí, ẹ̀ ń jalè, ẹ̀ ń oppress àwọn èèyàn. Èmi tí ẹ̀ ń ti kéèyàn máa oppress èèyàn láì mo ń ti kéèyàn máa oppress èèyàn, ẹ̀ ń oppress èèyàn káàkiri. So irú surprise tálà fún Kwamua yẹn, mo irú àwọn surprise tèmi máa ń pè fún nìyẹn. Irú ṣẹpẹtẹ́rì yìí báyìí ṣe surprise yẹn kókò yìí tòun náà, kóun náà kọ̀ calm down, because I have a strong belief pé wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ní ṣẹpẹtẹ́rì olórí burúkú yìí asàfùlà. Alájẹ, ẹ má bínú. Ní woman ṣẹpẹtẹ́rì yẹn.
Èmi tiẹ̀ bínú ta ni ó bínú sí wọn? Tó bá alájẹ má bínú.
Ní woman ṣẹpẹtẹ́rì yẹn.
Tọ́tù bá ti já ẹni yẹn jẹ tán, alájẹ má bínú.
Mo believe ṣé máa alájẹ máa wò kéèyàn máa sọ, ṣé máa pé mo ti sọ fún yín pé mi ò trust ara mi.
Ẹ ti sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí nǹkan tá à ń sọ? Ẹ̀kọ́ tí mo kọ́ náà, ọ̀rọ̀ tó bá nìyẹn. Àwọn náà lára wọn, wọ́n sọ fún wa pé alájì pẹ̀lú ògo Ọlọ́run àtìlẹ́yìn ànábì látẹ̀ní lọ ìníṣẹ́rú mistake yẹn mọ́. Ẹ̀rí kí wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n láwọn ò trust ara wọn, bóyá káwọn wọ́n lè kúkú kọ́ọ̀lù mọ́.
Bẹ́ẹ̀ni.
Mi ò sẹ́ni, mi ò dẹ̀ mọ́mọ́. Ẹ máa wò ó, ṣe pé mi ò mọ̀ mọ́kàn pé tí bá ti ń sọ kíní yẹn, tí kíní yẹn bá ti ká mi lára, mo dẹ̀ máa gbogbo nǹkan ni mo máa ń think ẹ̀ deep down kí n tó sọ. Àwọn èèyàn kan mọ́ ni kò tí mo máa ń wò. Mo dẹ̀ máa ń sọ fún yín tẹ́ yóò bá kí n ṣe olórí burúkú, kí ló ń bá yí ọmọ ọlọ́mọ jẹ́ fún? Olórí burúkú èèyàn lèmi mọ̀ tó lè máa bá yí ọmọ ọlọ́mọ jẹ́. Ó lò ṣe èèyàn, èèyàn tí ò ní láárí. Kí ló ń bá yí ọmọ ọlọ́mọ jẹ́ fún? Ìwọ náà dẹ̀ ní titi ẹ, ó ní titi ẹ náà. That's why tèmi ṣe ẹ wò, òun ló lọ jókòó, òun sọmúgọ̀, òun sọmúgọ̀ olórí burúkú kan káàkiri, òun lọ ń ṣe ké. That's why nǹkan téèyàn bá ṣe, what goes around comes around. Ìyá yẹn ó máa jẹ, ó máa jẹ, ó máa jẹ, ó máa ṣe pẹ̀tẹ́rì yẹn. Èmi ò kàn fẹ́ máa sọ pé kí ìyá jẹ tọmọtọmọ ni, cause mi ò mọ̀ bóyá àwọn ọmọ ẹ wà nínú òṣì tó ń ṣe, but ìyá yẹn cause òun mọ̀ tóun mọ̀ nǹkan tóun ń ṣe ní ṣẹ̀pẹ̀tẹ́rì yẹn, ó mọ̀ nǹkan tó ń ṣe. So hopefully, because ẹ tún mọ̀ nípa Mohbad náà, ẹ mọ̀ pa wọn help ọmọ yẹn. Ọmọ Mohbad yẹn is one of the people tó jẹ́ pé ó jẹ́ kí a lot of them kí wọ́n help. Unfortunately, kò ní good family, because ọmọ yẹn, I think ó ti yẹ yín pẹ̀lú àwọn nǹkan tó wà lọ́wọ́ mi, I think ó lọ join ẹyẹ, kò wá like kinní yẹn, ó wá fẹ́ fall back kinní yẹn, ó wá fẹ́ fall back ọmọ yẹn. I think sẹ́yìn gbogbo nǹkan tí mo sọ yìí, I think ni o, I think mo tiẹ̀ tún náwọn information kan pé Mohbad náà ń fa, ó ń fa àwọn kinní tí wọ́n ń fà nínú náírà kinní yẹn, nínú Marlian house yẹn. Ó wá fẹ́ kúrò níbẹ̀. Mo ti láìdí àríwá àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀. Ó wá fẹ́ kúrò níbẹ̀, kò fẹ́ ṣe kinní yẹn. Now, nǹkan tó bá jẹ́ Amẹ́ríkà yìí ni nǹkan tí wọ́n need is support. Nǹkan tí àwọn èèyàn tó bá fẹ́ ṣe kinní yẹn, ẹ rí àwọn èèyàn tó that are ready to support them, to help them do their course, nǹkan tí wọ́n fẹ́ ṣe. But unfortunately, he did not get the help that he need at the time. And unfortunately, the biggest thing that I see that is the problem of that guy Mohbad, ìyàwó lórí burúkú, ìyàwó lórí burúkú tó fẹ́ yẹn, cause yẹn náà wọ́n jọ ń ṣòṣì yẹn, wọ́n jọ ń ṣe nonsense yẹn. Òun fẹ́ kúrò ńbẹ̀, ìyàwó fẹ́ kúrò, ìyàwó like òṣì. Having said this, mo apologize fún gbogbo ilé. I think I have taken too much of my time.
Ẹ ṣé gan ni,
So Alhaji, ẹ ṣé gan, ẹ tó jẹ.
Yanyan tù.
Inshallah, a máa rí justice for Mohbad by the special grace of God. Ẹ ṣé gan, thank you very much.
Ẹ ṣeun, Ọ̀túnba.
Thank you.
Ah, tó ẹ̀yin ará ilé, fáfàní ẹ̀yin tó yẹ kí bọ́yẹ̀ ṣe wọlé sórí ìlànà nǹkan tí à ń gbé yẹ̀wò òun náà ni a kí mọ́mì wa, a kí mọ́mì wa, girama làwọn náà, mọ́mì wa Wòlíì Abímbọ́lá Oguns Ayégbègbè.
Wòlíì.
Wọ́n ti wà silent wọ́n ti wà ní silent watcher and listener ti pẹ́.
Olórúkọ Tipẹ́tipẹ́.
Wòlíì Abímbọ́lá Oguns, oyè tí wọ́n náà ti ń bọ̀ lọ́nà o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti kú ní silent watcher báyìí.
Wọ́n ti di.
Wọ́n ti di public watcher. Grandma làwọn náà.
Ọba tán.
Wòlíì Abímbọ́lá Oguns láti Houston, Texas.
Ẹ̀yin grandpa, ibo lẹ́wà?
Ẹ káàbọ̀ sórí ètò màmá mi o, grandma làwọn náà. Tó ẹja mú kátúmílẹ̀ tó wà ń bẹ̀.
Ẹ kọ́ lẹ́ àlàjì.
Hello.
Àwa nìyẹn o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o.
Big brother, big brother Naija.
Àkúgbẹ́ mẹ́ta.
Ẹ mọ̀ pé túmọ̀ kọ yín léèbó ni big brother.
Wẹ́ ẹ ti sọ nìyẹn, bó ṣe máa rí náà nìyẹn.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo ilé.
Ẹ káàbọ̀ sà.
Mr.
Mo kí àwọn ọ̀gá mi, mo kí àwọn bàbá mi, mo kí ìyẹgbẹ́ wa, mo kí Pírísíwẹ́lì màmá, mo kí Pínlẹ́ni màmá, mo dẹ̀ kí ìyá rere, mo kí grandma fún, mo kí wọn, mo kí sáà, mo dẹ̀ kí wòlíì àtàyèṣe ìta wọn náà, ìyá Èkìtì, ìyálóde, ọ̀gbọ́n Abdullahi Aláàjì, mo kí ẹ̀yin náà o.
Ayékòótọ́. Àwa nìyẹn.
Kí ayé bàbá, mo dẹ̀ kí fìgbọ́ gbàmà, mo kí everybody.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo dẹ̀ kí jagun tèmi nìkan, ọ̀gá yàrá adéṣe lọ̀gá gbé ẹ̀ka àwọn náà. Mo kí wọn.
Ah, tó ọ̀rọ̀ rẹ o.
Alájẹ́rí ètò tó gbé wá lónìí, ọ̀rọ̀ mi máa yàtọ̀ díẹ̀ bọ̀. Mo fẹ́ mú point kan ní point tí Ọ̀túnba sọ pé Ìyábọ̀ Òjó, wọn ò lè gbé bẹ́ẹ̀ ṣe ń rò ní. Wọ́n lè gbé ní Ghana o, wọ́n lè gbé ní UK, wọ́n lè gbé lẹ́nu ẹ̀ ní tí ìjọba ti tí òfin ti ṣiṣẹ́ o. Bọ̀ ní Nàìjíríà, wọ́n bá ibi tí Ìyábọ̀ Òjó ti tẹ̀tẹ̀ tẹ̀ ní Nàìjíríà yìí, tó bá tiẹ̀ máa padà gbé gan, in form of invitation náà máa fi padà invite ẹ̀. Wọn ò lè gbé bí ròyìn kẹka ẹ ṣe sọ àbí ẹ ṣe lérò, wọn ò lè ẹ bàjẹ́ bẹ́ẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì, opinion tèmi lèmi sọ yẹn o, opinion mi ni o.
Bẹ́ẹ̀ ni, ó ń yé wa.
Ẹlẹ́ẹ̀kejì ò ṣe rí, èmi ń rọ ọ̀rọ̀ kan mójú. Ṣe rí ikú tó pa Mohbad, ikú yẹn ó heavy. Ìyábọ̀ Òjó dẹ̀ mọ if not 70% nípa ikú yẹn. Ó mọ̀ pé WhatsApp group tí VDM ń kà yìí, ó mọ̀ pé kò tí ì ka nǹkan kan jáde ńbẹ̀. Àwọn igbó jẹ́ gbòógì ọ̀rọ̀ VDM ṣe ń fi pamọ́, kò tí ì sọ síta. Ṣé wàá rí ọ̀rọ̀ àbúrò ibẹ̀ tí ó tún jáde yìí, Ìyábọ̀ Òjó mọ̀ọ́mọ̀ lo ọ̀rọ̀ yẹn as distraction ni. Ó ń wá all means láti má jẹ́ kí movement justice for Mohbad yẹn kó strong. So tọ́rọ̀ yẹn bá ti fẹ́ strong, á tún wá àtàmọ́ kan láti fi jeopardize ọ̀rọ̀ yẹn pé kó tún strong. Kò fẹ́ kí àṣírí ikú tó pa ọmọ yẹn tètè hàn síta, because ó mọ̀ pé táṣírí ikú yẹn bá hàn síta, there is no doubt about it, òun ń lọ sí. Ó wà náà àwọn first set of people tó máa lọ sí. So ṣé ní ọ̀rọ̀ àbúrò yẹn sọ pé ó ń drug kìíní kan, ẹni ló máa fi sọ àjọ wà lẹ́kọ̀ọ́ ni wọ́n jọ mọ ibi tó ti jọ tẹ̀, wọ́n mọ ibi tó ti jọ jẹ sí. So ọ̀rọ̀ yẹn tún máa jà lọ, àtúnfi ọ̀rọ̀ justice for Mohbad àtúnfi side. Tí mo dáa pé àwọn legal team ló ń push ọ̀rọ̀ yìí, bí bẹ́ẹ̀ láti máa ṣe ń push ẹ̀, ọ̀rọ̀ yẹn máa ní weight gan láti tẹ̀lé yanjú bó àmọ́ táwọn yẹn náà ń ṣe. Bẹ́ẹ̀ dàpọ̀ la rí as messiah sìn tó ń push ọ̀rọ̀ yẹn, but káwọn ẹ̀ pé òun náà ní àwọn case náà tó yàtọ̀ sí ti Mohbad tó tún wà lọ́wọ́ tiẹ̀ náà, tó náà tó ń push. So á push ti Mohbad díẹ̀, á push àwọn case yẹn náà díẹ̀. Ìdí Ìyábọ̀ Òjó tó wá bí wọ́n dé sí pé àbò ibẹ̀ tó ń drug ẹ wá ní pé ọ̀rọ̀ ló tó máa bẹ̀rẹ̀ sí ní dàrọ̀ ẹ̀rọ ẹ̀ ní social media ẹ, àbò ibẹ̀ ṣe kíní kan, àbò ibẹ̀ ṣe kíní kan. Ikú tó pa Mohbad, àtúntò gbé pa sẹ́gbẹ̀ẹ́ kan. Start tí Ìyábọ̀ Òjó ń lò fún wa nìyẹn. Tó bá rí pé wọ́n tún fẹ́ gbọ́rọ̀ bá sókè báyìí, á tún gbọ́ àwọn kan tún jù wá ẹ̀ tún bá yẹn jà lọ títí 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 àtẹ̀wáṣẹ̀ yẹn bọ̀.
Pàbó ló wá padà já sí. So distraction ni. Òun tó lọ bí tó lọ yẹn, tó bá padà dé, ẹ rí i pé in form of invitation of my invite sí station tó wá dẹ̀ settle nǹkan amicable táwa yóò ní síbẹ̀ tá à ní mọ̀ sí. That's the country we found ourselves. Òfin òṣìṣẹ́. Nigeria is a lawless country. Kò sí nǹkan tó ń work ní Nigeria. The only thing tó work ní Nigeria ni rich people oppress the poor. N tó work ní Nigeria nìyẹn. The rich people will keep oppressing the poor and kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Nǹkan tí Nàìjíríà tá expect Nàìjíríà sí nìyẹn. Nínú ìjọba fẹ́ sọ fọ́ra nìyẹn pé aláìwá má yẹ kó pa ẹ̀ o, but ẹni tó bá ti kú, ó lọ nìyẹn. Kò sí case mọ́ Nàìjà. Ó ní case èèyàn mélòó tó ti pàrọ̀ tó ti gbọ́ tó jẹ́ pé 100% judgement wà fún pé bọ́yẹn dáa náà ló ṣe lọ́ ṣe execute. Wọ́n á kọ̀ sọ pé ẹ ká kọ̀ kọ́ àwọn wèrè yìí kọ́kọ́ gbọ́ sétí náà ni a ti gbọ́ bọ̀, ṣé wọ́n máa execute ẹ̀? Ẹ̀ lè rí execution yẹn, kò lè happen. That's the concept of our system. So Alhaji, bóyá jẹ́ nìyẹn ní opinion tèmi, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Ọ̀rọ̀ àbúrò tí àbójò gbé wọ̀ is a distraction to the justice of Mohbad, it's a distraction to the death tọmọ yẹn kú, a distraction to it. Ó wá mí because ó mọ̀. Èmi sọ fún yín pé from the reliable source, nígbà tí Mohbad ṣaláìsí, Ìyábọ̀ Òjó was the first person tó mi put call through sí, and she told her not to tell anybody irúkú tọmọ yẹn kú. So ẹ wá ìsọ̀rọ̀ pé kí àṣírí ẹ̀ wá tún just like that, ẹ rò pé bẹ́ẹ̀ òun náà máa wọn nínú.
Ó fẹ́ Ó fẹ́ dàbí actor nu fíìmù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́dẹ̀ pé àwọn actor yìí tètè kú.
Wọn
Ah, actor yìí tètè kú bọ̀rọ̀.
Actor kì í kú ni, actor kì í kú ni. Bóòsì ló bá ń kú.
Ah, àmọ́ actor eléyìí Eléyìí á padà
Bọ́sù ló bá ń pa tó kì í.
Actor kì í kú ni.
Eléyìí máa ṣe padà, ó lè mọ̀ kú o, kò ní kú. Àwọn yóò fìdí rẹmi, yóò fìdí díẹ̀ máa wálẹ̀.
Eléyìí máa padà go down.
Ẹrù bẹ́ẹ̀ ní Nàìjà.
Wọ́n Ẹja máa wò ṣá.
Ghana kan lè wà o. Ghana kan ní bí o, Nàìjà ló pe bí Aláàjì o.
Kò sí tí ó lè ṣẹlẹ̀, Mr. Okòtọ́.
Ẹ rí i pé Wàsíù Ẹ ayé gbẹ̀ngbẹ̀ àbí ayé kò tọ́.
Àyè kan bọ̀.
Wàásù pẹ̀lú kò
Ẹ rí i pé K1 wọ́n padà sọ ọ́ bẹ̀bẹ̀ àfi nígbà tí pírísẹ́ńtà ń pírísẹ́ǹtì tó ayé làgbé ní ẹ sì farabalẹ̀.
Sá. Tẹ́rí ti ké wọn yẹn, tẹ́rí ti ké wọn tí màá ṣe pé ẹni tó ṣe fọ́nrán yẹn jù síta tó hàn gbangba gbangba.
Ah.
Nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ọ̀tọ̀ nìkan tábà máa sọ báyìí.
O ìtàn ọ̀tọ̀ ní tàbá máa sọ.
Bọ̀ nítorí pé bọ̀ sẹ́ńtì Ìyábọ̀ Òjó yìí náà, ó ní tí wọ́n bá ju fídíò yẹn jáde pé in tó ṣẹlẹ̀ nílé Mohbad lélẹ́yìí kọ́ abẹ́ tó gé lọ́wọ́ o, tí ẹ̀ bá tí ì rí fídíò yẹn àbí tẹ́ ẹ rí concrete evidence tó hold yẹ, Aláàjì, ẹ gbàgbé ẹ̀. Ghana kọ́ la wà, Nàìjíríà náà pé bí ṣe gbàgbé ẹ̀. Owó ìjẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Ayé kò tó Ẹ ṣeun.
Wọ́n tó bọ̀ ṣe gan.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ẹ̀ńtọ́ lòun ò lè mú.
Kò tí ì dá o.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní QH láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Alhaji Tajudeen Adio, Alhaji Animashaun Akíngbẹ, káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé à ń gbọ́ ìròyìn kan, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé bí Ìyábọ̀ Òjó bá ṣe ń dé sí airport, kò tí ì fẹ́ dé o, ó sì wà níbi tó ti ń ṣe skit káde táì àwọn kálẹ̀rùn mú mọ́ ẹnu tó sì ń ṣàwàdà tiẹ̀ lọ, ṣùgbọ́n wọ́n láwọn ọlọ́pàá ń dọ́gbọ́n dúró de pé anytime tó bá dé, àfàìmọ̀ kó má jẹ́ pé wọ́n máa forúkọ ẹ̀ sí airport. Àwọn kan nírọ́ ni, kò lè rí bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ ní kò yẹ káwọn ọlọ́pàá gbé ìgbésẹ̀ yẹn. Bákan náà ló jẹ́ pé Ìyábọ̀ Òjó tún ti mú ti ọ̀rọ̀ tàbú ibẹ̀ náà mọ́ ń sìn. Very Dark Man sọ pé Ìyábọ̀ Òjó sọ fún un wípé àbú ibẹ̀ ńṣe ló máa ń ta àwọn Oògùn olóró tó máa fi ń kọ́ àwọn obìnrin lóorun, ó dẹ̀ máa ń fipá bá wọn lò pọ̀.
Oògùn olóró.
Tó wọ́n tún ti pe àbú ibẹ̀ báyìí. Tó Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí gbogbo ilé o.
Mọ́remí Àjàsòrò.
Ọ̀sẹ̀ tuntun. Nìyẹn o, a kú ọ̀sẹ̀ tuntun.
Àwa náà nìyẹn o.
Gbogbo ilé pápátá láìkẹyọ kan, gbogbo àwọn tó ń dárúkọ mi tó ń kí mi. Mi tí n bá ní kí n máa kí yín ní ẹyọ kọ̀ọ̀kan, mi ní rántí gbogbo yín bẹ̀ tí mo wá kí gbogbo yín náà pé bẹ́ẹ̀ ṣe gbàgbé mi. Ọlọ́run ní gbàgbé yín o. Ọlọ́run á máa rántí gbogbo
Mọ̀mọ́ jẹ́ ń wí tèmi.
Mo dúpẹ́ pẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun àwọn ẹ ṣé gan-an ni. Ṣé rí lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, ṣíkàṣíkà má gbàgbé àjọbí, adánilóró máa ti gbàgbé ọ̀la.
Lọ́ba tán.
Ẹ̀san á ké lórí o.
Wọ́n fẹ́ jórí Ògúndé.
Ẹ̀sìn ká tó máa lọ. Èèyàn ní láti ṣe rere nílé ayé. Ìgbà tí ìka bá ti fi wọ́n èèyàn náà la fi ń san fún ìkà padà. Òwe Yorùbá, wọ́n ní téèyàn bá ti na ìka kan burúkú sọ́mọ ilé kejì ẹ̀, wọ́n ní mẹ́rin náà pé tẹ́lẹ̀, 19 tó kù ní báyìí láyé kọ̀ǹpútà táwa ẹ̀, 19 tó kù ló máa dojú kọ Olúwa. Ọlọ́run àtijọ́ ló dẹ̀ pẹ́ mú yìí, Ọlọ́run ayé ìsinsìn jẹ̀tì ló ń lò. Ṣé ẹ rí tíjọba Nàìjíríà tàn bá kàn tiẹ̀ mú, tàn bá mú Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bí nǹkan tán ń sọ pé àmọ̀ pé ó lágbára, ó ti bá wọn jẹ ní eréwé, ó ti bá wọn jẹ ní gbogbo ẹ̀, ó fẹ́ wọn eléyìí tó fìdí ṣe, eléyìí tó fọmú ṣe, gbogbo ẹ̀, eléyìí tó fòògùn ṣe, ó ti bá wọn ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àbùkù tó ti kàn án ńkọ́? Ṣé ìjọba lè bá fowó ra àbùkù tó ti kàn án ní gbogbo àgbáyé? Ṣé ìjọba lè bá fowó ra? Ìjọba ò lè bá fowó rà á. Ṣé mọ̀ pé àbùkù ibà ó kàn ó fàbùkù kanra, ó fi kan àwọn ọmọ tó bí. Nǹkan tó bá ti wù ú kó máa ṣe, gbogbo orí ọmọ lọ́mọ tó ń pa lẹ́kùn tó bá yé wọn jẹ́, wọ́n ti dìde nísìnyí, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbẹ̀san lára ẹ̀. Kékeré ló ti rí ọba yóò bá lè mú Ọba ọ̀run ló ti ń mú yìí, ìdájọ́ dẹ̀ ti dé lórí ẹ̀.
tọ̀run wo.
Eléyìí tó ṣe fún Àbú Ebẹ̀, èmi ò kàn tẹ̀lé bá wọn sọ̀rọ̀ lọ títí. Ṣebí Àbú Ebẹ̀ ló pe Mohbad sí ṣò tí Mohbad kúrò ń bẹ̀ tán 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 wá gbẹ̀mí ẹ̀. Ṣé ẹ rà Àbú Ebẹ̀ ń kó jáde síta láti yọ ọjọ́ ẹ̀ kó wá sọ̀rọ̀? Gbogbo wọn ló mọ ikú tó pa Mohbad, gbogbo wọn lọ́lọ́ dẹ̀ máa ṣèdájọ́ gbígbóná lórí wọn. Tìyábọ̀ láti rí ti Àbú Ebẹ̀ gan tì ń bọ̀. Gbogbo wọn tán bá ti mọ̀ ní ìmọ̀ràn Mohbad yẹn, tán mọ ikú tó pa, tán jáde síta kán wá sọ ìdájọ́ tí wọ́n gan aburú ju Baṣọ̀run Gáà lọ. Bí Ìyábọ̀ Òjó wọ́n gbé wá láti Canada tó sá lọ, bó wọ́n gbé wá sí Nàìjíríà, ìṣetán ṣe ọmọ náà tó sọmú ọkùnrin tó sọra ẹ̀dọ́bìnrin yẹn, ìṣetán ṣe náà ṣe máa ṣe case Ìyábọ̀. Tí ọ̀rọ̀ mi yé yín, kí lorúkọ Bọ́ọ̀yì tó sọra ẹ̀ Bobrisky, ìṣetán ṣe náà, three bedroom flat tó jẹ́ pé wọ́n furnish dáadáa náà tún lọ gbé sí, tá máa gbé oúnjẹ mẹ́ta ń bẹ̀ lóòjọ́.
Àgbọ́yé. Bobrisky.
Torí fúkínì gbogbo wọn ló bá wọn ṣe mọ̀ nílọ́ọ̀dù. Gbogbo owó tẹ́rí pé wọ́n kó jáde ní Nàìjíríà, wọ́n lọ ń kó pamọ́ sí offside yẹn, níbi àwọn èèyàn kan ló bá wọn ń kó jáde. Ṣé ìjọba fúnra wọn, ṣé ìjọba àwọn fún ìjọba fúnra ẹ̀ ló ń kówó yẹn jáde ni? Ṣèbó lówó tíjọba gbọ́dọ̀ ní sí báǹkì? Gbogbo wọn ló ń bá ìjọba ẹ̀ ṣiṣẹ́. So wọ́n jọ ń jẹ lérewé ni. Kíní tàdẹ̀jú sọ gan kókè igbó táyọ̀ sọ yìí, wọ́n bá wọn ń gbé náà ni. So ìdájọ́ ọ̀rọ̀ Mohbad, àárí ìdájọ́ ó kàn lè pẹ́, ṣùgbọ́n Ọlọ́run á fúnra ẹ̀ ṣèdájọ́ fún gbogbo wọn, kí gbogbo wọn kán máa múra. Wọ́n ní ẹni bá ti lágbára láyé tó sọ pé òun lágbára, kó rántí èèyàn pé èèyàn kan ló lágbára jù ú lọ. Gbogbo gàlégàlé tí Ìyábọ̀ Òjó tó ti ń ṣe fìlànkà fìlànkà kiri, ó máa tó tẹ́, ó dẹ̀ ti ń tẹ̀ ń gbà ẹ̀. Ṣèbí ó rí ibi títí bùrọ̀dá ẹ̀ K1 tó ti lọ ṣẹ̀sìn tiẹ̀ báyìí, tó ṣẹ̀sìn gbangba. Kò ẹni bá ti ní ìgbéraga láyé, ìgbéraga ní ìgbéra sánlẹ̀. Ọlọ́run ní mo wọ alágbéraga láti òkèèrè réré ni mo ti ń wọ alágbéraga. Ìgbéraga ló bá K1 tó bá débi tó dé yìí. So gbogbo wọn ló jọ máa jẹ ńlẹ̀, wọn á jẹ ńlẹ̀ ni. Ìyábọ̀ Òjó tó bá wù ú kó jáde kó wá sọ ikú tó pa Mohbad, kékeré tìlélẹ̀ tó rí, gbogbo wọn ló máa ṣẹ̀sìn àti Wùmí o. Ṣé ẹ mọ̀ pé Wùmí báyìí ó sì forí ẹ̀ pamọ́ nìsín báyìí? Ariwo Ìyábọ̀ Òjó là ń pa nìsín. Wùmí gangan gangan gan tó jẹ́ pé ojú ẹ̀ náà pa ọkọ ẹ̀, bóyá wọ́n dúnbú ẹ̀ ni o, bóyá wọ́n fún ní pọ́ǹsì ni o, bóyá wọ́n fún lábẹ́rẹ́ ikú ni, ojú Wùmí ló ṣàṣe àtọjú àdúrà ẹ. Inú wọn ti ń dùn nísìnyí báyìí pé wọ́n tún ti bẹ́ẹ̀ mọ̀ bó ọ̀rọ̀ wọn pé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó la tún gbé pò yìí lẹ́nu kiri. Àgbàgbé yín o, àgbàgbé gbogbo yín. Tẹ́ bá lo oògùn gbé jẹ́ fún wa, àwa fúnra wa á sọ fún àbí oògùn sùn fọ́nfọ́n ká má rántí yín. À á sọ fún yín pé ewé àtegbò yín ò ṣiṣẹ́ lórí anybody. A máa rí justice fún Mohbad. Irọ́ ni gbogbo yín pa.
Ibi tó bá ti wù Ìyábọ̀ Òjó kó máa sá lọ ní tiẹ̀. Ẹgbẹ̀rún Samuel ẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Tó bá sá ní Nàìjíríà, tíjọba Ọlọ́run bá mú un kọ́, tíjọba Ọlọ́run, àkàìmọye kan tó ń ṣèyàn tó jẹ́ pé èèyàn ò lè bọ́ nínú ẹ̀ láéláé, tó jẹ́ pé nípasẹ̀ ìwà búburú tó ti wù, Ọlọ́run á wá dá ẹ̀mí ẹ̀ sí pé kó bàa lè jèrè èrè iṣẹ́ àti èrè ìwà ìka ẹ̀ tó wù. Òṣèbí ọmọ kékeré tì ní ibo ló ìdé, ibo ló ìdé, kó máa wo nǹkan tágbẹ̀yìn ayé ẹ máa bèè tó bọ̀.
Ẹ ṣeun, Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o, Aláàjì, ẹ kó ètò.
Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó.
A ṣì wà lórí ètò. Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò náà ni nípa ti Ìyábọ̀ Òjó àti àwọn ọlọ́pàá tí à ń gbé yẹ̀wò lọ́wọ́. A ṣì wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò.
Good afternoon, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò. Yes ma.
Ẹ káàsán.
Yes ma, ẹ káàbọ̀ ma. Yes ma.